Ọba tí ń jẹ́ èmi ni, kò sálágbára bí ẹ̀yin Ọlọ́run, kò sẹ́ni tó dàbí yín. Títóbi náà àwọn ọ̀run ṣe, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Lórí àwọn ọmọ wa, Olúwa ẹ gbà yín wa. Lórí ilé wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Lórí ìdílé wa, Olúwa ẹ gbà yín wa. Ẹ̀já rógo gbàmígbàmí, ẹ̀já rógo àtúrépè, ẹ jẹ́ káyé kó rí àwọn ọmọ wa mú. Ọfọ̀ ọ̀tá ẹ̀jẹ̀ ó bá ọmọ wa. Kò tán nídìí wa, ẹ̀jẹ̀ ó ṣẹ́ kó jẹ́ tiwa. A fi ìyìn àtọpẹ́ àti ògo forúkọ yín. Mo wò yín, ẹ̀yin nìkan náà lẹni gbogbo ọpẹ́ àti ìyìn. Ẹ̀yin nìkan náà la lè fi ọpẹ́ àti ògo fún. Kò sí ẹlòmíràn lẹ́yìn yín. Títóbi náà àwọn ọ̀run ṣe, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ọba tí ń gbé níjà tẹ́rù fi ń ba níjà. Ọba tó jà dààmú lórí àwọn ọmọ wa. Ọba tó jẹ́ ká máa gbé àwọn ọmọ dìgbàdìgbà kiri. Gbogbo ìlàkàkà ọ̀tá ẹ̀ ń sọ́dasán. Ọlọ́run tí ń jẹ́ mímọ́ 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 lóde ọ̀run, ṣe, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa wá gbà yín wa. Ọ̀rọ̀ kan mọ́ rí fẹ́ jọlẹ̀ jọ jẹ́ tiwa. Bàtà ìbànújẹ́, bàtà ọ̀fọ̀ ẹ̀jọ̀ bọ́ sẹ́nu ọ̀nà wa. Títóbi náà àwọn ọ̀run ṣe, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa wá gbà yín wa. Wa rèé o, àtọ̀ yín wá, Olúwa ẹ já rí yín. A kọ yí pé ẹnikẹ́ni tó bá wá yín ní kùtùkùtù yóò rí yín. À ń wá yín ní wákàtí, Olúwa ẹ já rí yín. Olúwa ẹ fara yín hàn nínú ayé wa. Jẹ́ kí ògo àtọ́lá rẹ kó di mímọ̀. Gbogbo àwọn tó yẹ kó nípa àti ìpè láti gbàdúrà ní wákàtí láti wọ́jú ẹ̀yìn Ọlọ́run lórí àwọn ọmọ wa, Olúwa ẹ lọ mú ọ wá. Gbogbo àwọn tó ti sùn ní, Olúwa ẹ jí wọn dìde. Àwọn tó ń ṣe kankan tàbí kejì, Olúwa ẹ lọ sọ wọ́n jí. Ẹ ṣe mú wọn wá báyìí, Ọlọ́run ìyanu, ẹ̀mí ìṣọ̀kan láti béèrè lọ́wọ́ Ọlọ́run láti rí gbà, Olúwa ẹ fi fún wa. Ẹ̀mí ìṣọ̀kan láti béèrè láti rí gbà, Olúwa ẹ gbìn sáàrin wa. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a fẹ́ kẹ́ túbọ̀ máa jọba láàrin wa. A fẹ́ kí ọ̀rọ̀ ẹ kó máa lọ lásán, a fẹ́ kó máa ṣiṣẹ́ nínú ayé wa àtàwa àtọmọ wa. Olúwa ẹ ṣera yín lógo. Ògo àtọlá kó jẹ́ tiyín. Gbogbo ẹ̀yin tá a fìwé pè tẹ́ ń bẹ láàrin wa, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ wọnú ìdáyérayé. Ẹ̀yin àdàlù èèyàn, ẹ gbọ́rọ̀ Olúwa, mo fi iná àtàrà lé yín kúrò lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Iná àtàrà kó lé yín dànù, kẹ́ gbiná sọnù. Ẹ̀yin àdàlù èèyàn tẹ́ ẹ̀ níbikíbi lọ. Ẹ̀yin àdàlù èèyàn tá a fìwé pè, ẹ̀yin àdàlù èèyàn tẹ́ fẹ́ dìwà láyọ̀ Ọlọ́run lọ nínú ayé wa. Tẹ́ lè fẹ́ fa ẹ̀mí ìrẹ̀wẹ̀sì, ẹ̀mí súsú, kí lẹ̀ ń dúró ṣe láàrin wa? A fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ ẹ máa fàtu. Bẹ́ẹ̀ ṣe ń fàtu bá, ó yẹ ẹ gbiná sọnù. Gbogbo ẹ̀mí oorun, ẹ̀mí òǹgbẹ láàrin wa, ó yẹ ẹ gbẹ dànù. Ẹ̀mí ìtara Ọlọ́run alààyè kó sọ̀kalẹ̀ kó gbé wa ró. Ẹ̀mí Ọlọ́run alààyè kó sọ̀kalẹ̀ kó gbé àwa òbí ró. Ẹ̀mí tí ò ní sọ àwa òbí tá a máa máa gbàdúrà fún àwọn ọmọ ẹ lọ́sàn-án àti lóru, Olúwa kó gbé wọ̀ wá. Ẹ̀mí Ọlọ́run alààyè láti máa kọ́ àwọn ọmọ ẹ lọ́sàn-án àti lóru, Olúwa ẹ fi ró wa. Bá ṣe ń kọ́ àwọn ọmọ ẹ ní ọ̀nà tó máa tọ̀, tí a ṣe ń kọ́ ní ọ̀nà tó máa gbà, Olúwa ẹ jọ̀ọ́ ń ṣeré lójú ẹ̀mí wa. Jẹ́ káwọn ẹ̀kan ṣeré lójú ẹ̀mí wa. Bá ṣe ń wá síwájú èèyàn Ọlọ́run lórí àwọn ọmọ ẹ lọ́sàn-án àti lóru, àwọn ọmọ ẹ má jọ ń jẹ́ ọmọ ìdààmú fún wa. Má jọ ń jẹ́ ọmọ àrísunkún nínú ayé wa. Jẹ́ káwọn ọmọ wa kó jẹ́ ọmọ ayọ̀ fún wa. Káwọn ọmọ yìí lè jẹ́ ayọ̀ fún wa. Kó lè jẹ́ ìdùnnú fún wa. Kó lè jẹ́ tá a máa máa yangàn. Òun la ṣe mú wọn kó wọn wá síwájú yín every Monday tá a fi ń wà nínú ìṣọ̀kan. Ọlọ́run májẹ̀mú àwọn èso wa, Olúwa ẹ jọ̀ọ́ jẹ́ ọmọ ayọ̀ fún wa. Àtàtà wà Nàìjíríà, tá wà lókè òkun ní, jẹ́ káwọn èso wa jẹ́ ọmọ ayọ̀ fún wa. Jẹ́ ká máa rí àwọn ọmọ yẹn kí inú wa kó máa dùn. Àtọmọ ọmọ ní, àtọkọ ọmọ aya ọmọ ní, Olúwa ṣe wọ́n lọ́mọ ìdùnnú fún wa. Gbogbo ẹnikẹ́ni tó lè fẹ́ dó sórí ìtàn àṣeyọrí àwọn ọmọ wa, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó yá run wọ́n dànù. Àdúrà tá a nílò láti gbà fún àwọn ọmọ ẹ ní wákàtí, Olúwa wá tọ́ wa. Olúwa ẹ kọ́ wa. Ẹ̀yin lóníṣẹ́ látọ̀dọ̀ ọ̀run wá, ẹ sọ̀kalẹ̀, ẹ wá ṣiṣẹ́ yín. Ẹ fi ọwọ́ agbára yín fi gbé àwọn ọmọ wa lọ síbi gíga. Ẹ ná ọwọ́ agbára yín sínú ayé àwọn ọmọ wa. Ògo táwa òbí ò tiẹ̀ rí lò ní Olúwa, agbára táwọn wa máa fi rí lò, Olúwa bá a gbé wọ̀ wọ́n. Ògo ní forúkọ yín. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn láàrin wa. Odi iná Ọlọ́run alààyè Olúwa kó fi yí wa ká. Ẹ̀yin ogun ọ̀run tẹ́ iṣẹ́ ìránṣẹ́ àkókò yìí dà, ó yẹ ẹ máa jọba láàrin wa. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa yìn ọ́ lógo torí pé a gbọ́dọ̀ dúpẹ́.
Bá a ṣe ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wà ní hospital tó ń jókòó tí ọmọ wọn ní hospital, tó ń wojú ẹ̀ pé báwo ló ṣe rí. Àwọn kan ń romi, wọ́n ń rẹ̀jẹ̀, á fi yọ̀ wọ́n. Ṣùgbọ́n a fi ń yan Ọlọ́run lógo fún àánú tá à ń rí gbà. Àánú làwa rí gbà o. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa yàn án lógo fún àánú tá a rí gbà lórí àwọn èso wa. A yàn án lógo fún àánú tá a rí gbà lórí àwọn bá ṣe ń ké pé wọn lẹ̀ ń ṣe kí ni o, lẹ̀ ń gbọ́ tiwa. Bá ṣe ń wá èèyàn Ọlọ́run lórí àwọn ọmọ ìlà ń rí yín. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. A dúpẹ́
Lọ́ba lórí àwọn ọmọ wa, àwọn ògo ara yóò
orúkọ ọ̀rọ̀ ọ̀fẹ́ àtàánú tá à ń rí gbà lórí àwọn èso wa. A dúpẹ́ fún ààbò lórí wọn. A dúpẹ́ ìwà láàyè lórí wọn. A gbé yín ga pé bá ṣe ń ké pè lórí àwọn èso wa lẹ̀ ń gbọ́ tiwa. A gbé yín ga pé ẹ jẹ́ káyé kó fi wọ́n dààmú. Ẹ̀jẹ̀ arúgbó, ẹ̀jẹ̀ rẹ̀jẹ̀. A yìn yín torí pé ẹ̀yin náà ni. Ta ló dàbí ẹ̀yin Ọlọ́run láyé àti lọ́run? Ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, ọmọládé àlàáfíà. Ẹ̀yin náà ni. Báyé ṣe fẹ́ kó rí ẹ̀jẹ̀ orí bẹ́ẹ̀ fún wa o. Ìlàkàkà ọ̀tá ẹ̀jẹ̀ ó bá wa. Ogun ológun ẹ̀jẹ̀ ó di tiwa, ẹ̀jẹ̀ ó di tàwọn ọmọ wa. Ọlọ́run ó ṣeun o. Ẹ̀yin a gbé yín ga, a fi ìforúkọ yín. Ẹ jẹ́ kógo ológun kó di tilé wa, kó di tàwọn ọmọ wa. A gbé yín ga pé ẹ̀jẹ̀ á sunkún lórí àwọn ọmọ wa láti jẹjọ́. Àsẹnikẹ́ni nì nínú wọn, àti kékeré àtàgbà ni. Ẹ ṣáà ń dáàbò bò wọ́n. Ẹ̀yin náà ni, ẹ̀yin náà ni. Orin ẹ̀kọ́, ẹ̀yin ṣáá la wí máa yẹ̀ wò. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má tà sé. Asọ̀rọ̀, asọ̀rọ̀ má tà sé o. Awí máa yẹ̀ wò. Ẹ̀yin ṣáá la wí máa yẹ̀ wò lórí àwọn ọmọ wa. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má tà sé. Asọ̀rọ̀, asọ̀rọ̀ má tà sé o. Awí máa yẹ̀ wò. Ẹ̀yin ṣáá la wí máa yẹ̀ wò. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má tà sé. Asọ̀rọ̀, asọ̀rọ̀ má tà sé o. Awí máa yẹ̀ wò. Lórí àwọn èso wa o, ẹ̀yin ṣáá la wí máa yẹ̀ wò. Ẹ jẹ́ kí mọ̀tà kó ṣẹlẹ̀ wọn lórí. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe o. Báyé ṣe fẹ́ kó rẹ̀ jórí bẹ́ẹ̀ fún wọn. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má tà sé. Asọ̀rọ̀, asọ̀rọ̀ má tà sé o. Awí máa yẹ̀ wò. Ẹ̀yin ní bàbá tó tó bàbá. Jésù ní bàbá tó ju bàbá lọ lórí ayé wa o. Ẹ̀yin ní bàbá o tó tó bàbá. Jésù ní bàbá tó ju bàbá lọ lórí àwọn ọmọ wa o. Ẹ̀yin ní bàbá o tó tó bàbá. Jésù ní bàbá tó ju bàbá lọ lórí ilé wa o. Ẹ̀yin ní bàbá o tó tó bàbá. Jésù ní bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ní bàbá o tó tó bàbá lórí òkè yìí o. Ẹ̀yin ní bàbá tó ju bàbá lọ lórí ilé wa o. Ẹ̀yin ní bàbá o tó tó bàbá. Jésù ní bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ní bàbá o tó tó bàbá. Jésù ní bàbá o tó ju bàbá lọ. Olúwa àwọn olúwa, ẹ̀yin ní bàbá tó tó bàbá, ẹ̀yin ní bàbá tó ju bàbá lọ. Kí là bá máa wí bí kò ṣe ẹ̀yin Ọlọ́run? Láti jẹ́jọ́ sí àkókò yìí, gbogbo ọ̀nà ọ̀tá ti gbà, ṣùgbọ́n ẹ̀ fààyè gba ọ̀tá. Ẹ̀ ń jẹ́ èmi ni èmi ni nínú ayé wa. Ẹ̀ ń sọ ipá àti ètò òkùnkùn, ẹ̀ ń sọ dasán. Ẹ̀ ń sọ ìmọ̀ òkùnkùn, ẹ̀ ń sọ di òfo. Ẹ jẹ́ kí làkàkà wọn kó borí wa. Ọlọ́run tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe.
Ẹ̀yin náà ni, ẹ̀yin náà ni kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, ọmọládé àlàáfíà, agbẹ́yìnga, àfìforúkọ yín, àfògo forúkọ yín. Ọlọ́run mi, ó ṣé o, ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wá sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú ó, tó ti filẹ̀ ṣaṣọ bóra o. Òun Olúwa lánàá rẹ̀ o, tó fìfẹ́ ńlá dá wá sí o. Ògo yín ọlá ló yá Mẹ́sàyà o. Ẹ ṣé Jésù tẹ́ fìfẹ́ ńlá dá wá sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tó ti filẹ̀ ṣaṣọ bóra o. Òun Olúwa lánàá rẹ̀ o, tó fìfẹ́ ńlá dá wá sí o. Ògo yín ọlá ló yẹ Mẹ́sàyà. Ẹ ṣé Jésù tẹ́ fìfẹ́ ńlá dá wá sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú ó tó ti filẹ̀ ṣaṣọ bóra o. Òun Olúwa lánàá rẹ̀ o, tó fìfẹ́ ńlá dá wá sí o. Ògo ìyànlá ló yẹ Mẹ́sàyà. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wa. Àbá fòdìdí ọjọ́ kan sílẹ̀ ká máa yìn ọ́, kò tó fún oore tẹ̀ ń ṣe fún wa. Níjẹjọ sí òní, a mọ ọ̀nà tí Sátánì ti gbà nínú ìdílé kọ̀ọ̀kan, ṣùgbọ́n ẹ fàyè gba ìdílé ọ̀tá, ẹ fàyè gba ọ̀tá láti borí wa. Ṣé gbogbo ilé tán fẹ́ràn ní ọjọ́ kan ni, àbí lórí ọmọ ni, àbí lórí gbogbo ọfà tán ta, ẹ dẹ̀ dá padà. Ogológun ẹ̀jọ́ borí wa. Ẹ̀já gbàdúrà pàjáwìrì lórí ọmọ kọ̀ọ̀kan, lórí ọmọ kọ́mọ ya mọ́, kí máa ṣe mímọ̀ ṣe wà. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa lẹ́fi dá wa sí o bàbá o. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa o lẹ́fi dá wa sí o bàbá. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe títóbi wa. Ohun ẹ̀yin Ọlọ́run, ohun nínú àánú rẹ, ẹ dá wa sí tọmọtọmọ. Ah, fún oore tẹ ṣe fún wa, ó jọ mí lójú o. Fún àìsàn ikú tẹ lé jáde ní ọjọ́ Friday, ó yà mí lẹ́nu pé ẹnìkan ni. Fógun tẹ ti ṣe láàrin wa lánàá, ẹ̀yin náà nìkan lẹ lè ṣe yìí. Ògo ọlá èyí yẹ orúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ya lọ síwájú Ọlọ́run, ó ní yìnyín yìnyín kọ́ lè gbèrò rí mìíràn gbà. Tá a bá yin Ọlọ́run fóun tó ṣe, á ti máa continue láti máa dáàbò bo àwọn ọmọ wa. Nínú ìyìn lọ́lọ́run máa ń gbé, nínú ìyìn lọ́lọ́run ti máa ń jọba. Ẹ já lọ síwájú Ọlọ́run. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀, ibi tí mi ò ti yìn ín tó, Olúwa dáríjì mí. Tá a bá ní ẹ̀mí tó yin Ọlọ́run, oúnjẹ Ọlọ́run, oúnjẹ bàbá wa ní ìyìn. Kò sí oúnjẹ tá a gbé kalẹ̀, tá a bá la fẹ́ jẹ oúnjẹ mẹ́rin márùn-ún tá a gbé kalẹ̀ síwájú wa, à á pè pé kó bá wa jẹ. Ṣùgbọ́n ohun tó lè bá wa jẹ, tó lè gbà lọ́wọ́ wa, ó ní ní ìyìn wa. Ibi tá a ti yìn ín tó, àtàwọn àtọmọ àtilé wa, ẹ já lọ síwájú Ọlọ́run. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀ ṣàánú fún mi. Ibi tí mo ti ṣèyí níwájú yín, ibi tí mo ti ń kànjọ èèyàn Ọlọ́run tí mi ò tiẹ̀ ráyè láti yìn yín. Ẹlòmíràn tó bá bèèrè látàárọ̀ bẹ́ẹ̀ yẹn, kò tí ì ráyè dúró ìṣẹ́jú kan kó ní Olúwa mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ já sọ fún Olúwa, ẹ dáríjì mí, wẹ̀ mí tọkàn tara tilétilé mi. Ibi tí mi ò ti ní ọkàn yìí bó ṣe tọ́. Ibi tó yẹ ká ti yan Ọlọ́run ní 100%, táyé ní 50% ẹ̀ṣẹ̀ ní. Ẹ já lọ síwájú Ọlọ́run ká béèrè fún àánú àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run má jẹ́ gbogbo ibi tó yẹ ká ti yìn tá a yìn bó ṣe tá bó ṣe yẹ, Olúwa dáríjì wá, wá tọkàntara sọ wá di mímọ́. Ro ti ẹ̀jẹ̀ yín tẹ́tọ́ sílẹ̀ lókè Káfárì, Olúwa sọ wá di mímọ́, wá tọkàntara, jẹ́ kí ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn nínú ayé wa, jẹ́ kí ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn nínú ilé wa, jẹ́ kí ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn nínú ọkàn ọmọ wa. Olúwa jọ̀ọ́ máa ṣàn. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa fún mi lẹ́mìí ìyìn, èmi tí mo rírì oore rẹ. Ṣe rí káwọn wa lọ sí skul kan padà wá sílé láyọ̀. Oore ọ̀fẹ́ ni o, oore ọ̀fẹ́ ni.
Ọmọ mìíràn, hospital náà máa ti pa àwọn òbí wọn pé kó wá gbé látọ̀ hospital náà máa gbé lọ sí emergency. Látọ̀ hospital lọmọ mìíràn máa ti wá orí tó máa ti wà lórí bẹ́ẹ̀dì. Ṣùgbọ́n àwọn tí wọ́n jáde lọ sí sùn láàárọ̀, wọ́n á tún padà lálẹ́. Ó rọ̀fẹ́ la rí gbà o. À ń sùn láàárọ̀ báyìí, tá bá ti jí láàárọ̀, àwọn pẹ̀lú ọmọ yẹn à ń jáde nínú yàrá wọn. Ibú kan ò ṣubú lù wọ́n, Ọlọ́run ṣọ́ wọn, oore ọ̀fẹ́ la rí gbà. Ẹ jẹ́ á sọ fún Olúwa, fún mi lóore ọ̀fẹ́ láti máa yìn ọ́. Àwọn tó ń tẹ̀sí nítòsí wa tó ń lọ sáfù, àwọn tó ń ti máa rí, à ń gbúrò wọn láyọ̀, oore ọ̀fẹ́ la rí gbà. Àwọn kókó tó wà lọ́dọ̀ wa pàápàá tó bá yíra lóru, àmọ́ náà ti sùn, Ọlọ́run lolùṣọ́ ló ń ṣọ́ wa. Ẹ jẹ́ á sọ fún Olúwa, jọ̀ọ́ fún mi ní oore ọ̀fẹ́ láti máa yìn ọ́. Oore ọ̀fẹ́ láti jẹ́ kí ìyìn mi pàápàá kó pọ̀ ju ìbéèrè mi lọ lórí àwọn ọmọ mi. Olúwa fi fún mi. Olúwa fi fún mi. Olúwa fi fún mi. Olúwa fi fún mi. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Oore ọ̀fẹ́ láti máa yìn lórí àwọn èso mi, lórí ọmọ kan máa yá mọ́, lórí àwọn èso tẹ́ fi fún mi. Ah, oore ọ̀fẹ́ láti máa yìn nínú ẹ̀mí àti nínú ara ní ojoojúmọ́ àti àwọn ọmọ nínú ẹ̀mí pàápàá. Mi ò sá látijọ́ tó ti gbé iṣẹ́ ìránṣẹ́ kalẹ̀, mi ò sáré àsáré pè lórí ẹnikẹ́ni, àgbàdúrà pàjáwìrì lórí ẹnikẹ́ni. Kì í ṣe mímọ̀ ṣe, oore ọ̀fẹ́ la rí gbà. Olúwa jọ̀ọ́ fún mi lóore ọ̀fẹ́ láti máa yìn síwájú àsíwájú sí i. Torí pé wọ́n pé nínú ìyìnlẹ̀ Ọlọ́run máa ń gbé, nínú ìyìnlẹ̀ máa ń wà. Oore ọ̀fẹ́ láti máa yìn lọ́sàn-án àti lóru, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi àti máa ṣe àwọn ọmọ mi. Olúwa jọ̀ọ́, oore ọ̀fẹ́ láti mọ rírì yín nígbà gbogbo, Olúwa gbé wọ̀ wá. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ wá lọ síwájú Ọlọ́run. Olúwa mọ̀ bí ẹ jẹ́ kó gbàdúrà fúnra wa. Olúwa, agbára tó rọ̀fẹ́ láti máa gbàdúrà fún àwọn ọmọ mi lára ní ìgbà gbogbo, kì í ṣe lórí Monday program yìí nìkan. Agbára táwọn máa gbàdúrà fún àwọn wa bí à ń gbàdúrà, tá a bá gbàdúrà ìṣọ́ru ni, lọ́sàn-án, láàárọ̀ ni, láti máa mẹ́ṣà ọmọ wa. Olúwa, agbára láti máa gbàdúrà fún àwọn ọmọ mi lọ́sàn-án àti láàárọ̀, lọ́gànjọ́ òru, agbára tí màá fi máa gbàdúrà fún wọn. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run láti máa gbàdúrà èyí tó tọ́ tó yẹ fún àwọn ọmọ mi, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Òbí tó bá mọ bó ṣe ń gbàdúrà fún ọmọ kì í ṣe òbí, kì í ṣe òbí. Àwọn tó níyè, tó ní ẹ̀mí mímọ́ ni. Thank God, ẹ̀mí mímọ́ ń bẹ nínú ayé wa. Òbí rere ni wá. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run pé Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀, fún mi ní agbára àti oore ọ̀fẹ́ àti agbára, ọgbọ́n àti òye síwájú àti síwájú sí i láti máa gbàdúrà fún ọmọ mi láràárọ̀, láti ní ìgbà gbogbo, láti máa tọ́ wọn sọ́nà tó máa gbà, tó máa fi ṣeré ló lálàyé. Olúwa yọ̀ǹda agbára náà fún mi. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, béèrè fún ọgbọ́n àti agbára, ọgbọ́n àti òye àti agbára láti máa tọ́ àwọn ọmọ mi sọ́nà tó ń gbà, ọgbọ́n àti agbára láti máa gbàdúrà fún wọn lọ́sàn-án àti lóru, ọgbọ́n àti agbára láti máa tọ́ wọn sọ́nà àti kékeré àti àgbà wọn. Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Ọgbọ́n àti agbára ẹ̀yin Ọlọ́run láti máa tọ́ àwọn ọmọ sọ́nà ọ̀nà tó máa gbà, Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ àwọn mi, gbé wọ̀ ọmọ kó máa yá mọ̀. Olúwa ró èmi àti ọmọ mi ní agbára àti ọgbọ́n àti òye láti tọ́ wọn ní ọ̀nà tó máa gbà, láti tọ́ wọn ní ìgbésẹ̀ tó máa gbà tó máa fi ṣe rere. Olúwa fún mi ní ọgbọ́n àti agbára yìí. Olúwa fún mi ní ọgbọ́n àti agbára yìí. Ọgbọ́n àti agbára láti mọ ọ̀nà tó yẹ kó ń gbà láti ṣeré, láti dẹni gíga, láti dẹni ńlá lórí àlàyé. Ọgbọ́n àti agbára, Olúwa gbé wọ̀ mí, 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 gbé wọ̀ mí. Ọgbọ́n àti agbára yìí tó Olúwa bá mi gbé wọ̀ ọmọ mi náà láti máa fi tọ́ àmọ́ wọn lọ́nà tó máa gbà. Agbára àti ọgbọ́n Ọlọ́run tó àmọ́ mi náà yóò máa tọ́ àmọ́ ní ọ̀nà tó máa gbà, Olúwa bá mi yọ̀ǹda ẹ̀ fún wọn. Ògo àtọlá yẹ orúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run, ẹ̀yin òbí, ẹ jẹ́ á gbàdúrà fún àmọ́ yìí. Ẹ jẹ́ á béèrè fún agbára Ọlọ́run alààyè. Iná agbára Ọlọ́run alààyè làgọ́ àwọn ọmọ mi kọjá. À ń pe iná agbára lẹ́ẹ̀méje, bá ṣe ń pè yẹn tí náà bá ti ń dapọ̀ mọ́ mi àtàjẹ́ wọn, wọ́n máa máa di alágbára, ọ̀tá ò ní lè fọ́kàn wọn. A béèrè fún iná àtagbára Ọlọ́run alààyè láyé àwọn ọmọ mi kọjá. Láyé àwọn ọmọ tí iná àtagbára Ọlọ́run bá là kọjá, kò ní sí àfọ agbára ọkọ tó lè fọ́kàn wọn, kò ní sí agbára ọkọ tó lè fi wọ́n dààmú wa. Iná àti agbára ẹ̀ ń ṣiṣẹ́ agbára tó bá wọnú àgọ́ wọn, ohun kékeré tó wà nínú àgọ́ wọn máa jó lẹ́sẹ̀kẹsẹ̀.
Bí iná àṣẹ àtagbára bá ń jò nínú ayé àmọ́ wa, kò ní sí ọfà kan tó lè ráyè dúró ni. Kò ní sí ọfà kan tó máa ráyè dúró. Ẹ já lọ síwájú Ọlọ́run. Olúwa, dáná àṣẹ àtagbára rẹ sínú ayé àmọ́ mi. Àwọn porúkọ Jésù lẹ́ẹ̀kan mi wọ́n lẹ́ẹ̀kan. Iná orí pẹpẹ lẹ́ẹ̀méje làgbọ́n àmọ́ mi kọjá. Ọmọ ọmọ kan máa yá mọ́ ní o. Ó yá, làgọ́ wọn kọjá, làgọ́ wọn kọjá. Jẹ́ kí iná àtagbára ẹ kó sọ̀kalẹ̀ sínú ayé wọn. Iná orí pẹpẹ, iná orí pẹpẹ tó máa jó, tó máa fún ọ lágbára, tó máa ta ọfà padà sọ́dọ̀ ọlọ́fà tí ọwọ́ òkùnkùn ní káwọ́. Olúwa, bá mi dá sínú ayé àmọ́ mi. Ó yẹ ẹjẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mímọ́ o, iná orí pẹpẹ o, iná orí pẹpẹ o, iná orí pẹpẹ, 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 ó yá, làgọ́ àmọ́ mi kọjá ní ìlọ́po méje. Ó yá, làgọ́ àmọ́ mi kọjá ní ìlọ́po méje. Ọmọ ọmọ kan máa yá ọmọ ní iná orí pẹpẹ, làgọ́ wọn kọjá, làgọ́ wọn kọjá, làgọ́ wọn kọjá, làgọ́ wọn kọjá. Mo fẹ́ kí iná orí pẹpẹ, mo fẹ́ kẹ́ sọ̀kalẹ̀ sínú àgọ́ àmọ́ mi ní ìlọ́po méje, látọ̀rí wọn débẹ̀ kọ́nà ẹsẹ̀. Iná orí pẹpẹ tí ń dá ọfà padà sọ́dọ̀ ọlọ́fà, tí ń dá padà sọ́dọ̀ ológo. Iná orí pẹpẹ tí ọfà yóò lè bà wọ́n. Iná orí pẹpẹ tá yóò lè fún ọ́ dààmú mi. Iná orí pẹpẹ tó wá yóò lè rí wọn mú, tí iná wá yóò lè ká wọn. Olúwa, bá mi dá sínú ayé àmọ́ mi. Olúwa, dá sínú ayé ọmọ kan máa yá mọ́. Olúwa, dáná orí pẹpẹ sínú ayé àmọ́ wa. Gbogbo àwọn ọmọ wa tó ń bẹ Nàìjíríà, tó bẹ lókòkò, ọmọ ọmọ kan máa yá mọ́ ni. Olúwa, sọ iná agbára ẹ̀ sọ̀kalẹ̀ sínú ayé wa. Sọ iná agbára ẹ̀ sọ̀kalẹ̀ sínú ayé àwọn ọmọ yìí. Iná agbára, iná agbára tí à ní fi dààmú lórí gbogbo àwọn èso yìí àtàwọn èso mi, ọmọ ọmọ kan máa yá mọ́ ní ọmọ ẹnìkọ̀ọ̀kan wa. Iná agbára tí à ní fi dààmú lórí ayé wọn, Olúwa sọ̀kalẹ̀ sínú ayé wọn. Olúwa sọ̀kalẹ̀. Iná agbára Ọlọ́run, ó yẹ máa jò nílọ́po méje. Máa jò, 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 máa jò. Yes, omi ara àwọn ẹ̀jẹ̀ wọn ni ẹja pè sínú àgọ́ àmọ́ yẹn. Omi ara àwọn ẹ̀jẹ̀ wọn ni ó yá sọ̀kalẹ̀ sínú àgọ́ àmọ́ mi. Ó yẹ máa jò, máa jò nílọ́po méje. Tí àwọn ẹ bá wà lọ́dọ̀ yín, ẹ dúró tì wọ́n, ẹ fọ́kàn wọn, ẹ máa dáná agbára sínú ayé wọn. Tán bá sí lọ́dọ̀ yín, ẹ mú píṣọ̀ wọn lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí máa gbàdúrà fún píṣọ̀ wọn, ẹ bẹ̀rẹ̀ sí máa sọ fún Ọlọ́run. Tí píṣọ̀ wọn bá sí lọ́wọ́ yín, ẹ máa wò wọ́n nínú ẹ̀mí. Lágbájá, ẹ máa sọ iná agbára kó wọnú ayé yín lọ. Èyí tó bá wà lọ́dọ̀ ẹ nínú wọn, ẹ fi píṣọ̀ ẹ, mo fi píṣọ̀ àwọn tó wà lọ́dọ̀ mo fi ṣe contract àwọn tó kù. Iná agbára sọ̀kalẹ̀ sínú ayé àwọn ẹ̀, máa jò nílọ́po méje. Máa jò, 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 máa jò. Iná agbára tó fọ kòkò lè bá yín. Ẹ̀yin èso mi, ó yá máa jò nínú ayé yín. Màkàórí kẹsùn kẹṣímà, káórí kẹsùn kẹṣímà. Iná agbára tí mi ò ní fi dààmú lórí yín, ó yá kó wọnú àgọ́ yín, kó máa jò nínú ayé yẹn. Ọmọ ẹ̀ àtọmọ kó máa yá mọ́ ní. Ó yá, agbára Ọlọ́run àlà, ó yá sọ̀kalẹ̀ sínú ayé àwọn ọmọ yìí. Ó yá máa jò nílọ́po méje. Yes, isirika oríkà sandaka makaurika sunturika shima, makaurika sunturika shima, makaurika sandaka kuku, makaurika sunturika shima. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á tún sọ fún Ọlọ́run. Iná agbára Ọlọ́run alààyè tí ń jó gbogbo ipá àti ètò òkùnkùn run nínú àgọ́, nínú omi àtẹ̀já ọmọ mi. Iná agbára Ọlọ́run alààyè tí ń jó gbogbo ọfà òkùnkùn run nínú àgọ́ ọmọ mi. Iná agbára yẹn sọ̀kalẹ̀ jò tí a fẹ́ ṣe, fẹ́ gbàdúrà, fẹ́ lé gbogbo ẹ̀mí títà tó rà jáde nínú ayé wọn. Ẹ jẹ́ á ti béèrè fún iná yẹn. Àwọn ẹ̀mí tó ń dá wọn dúró láti tẹ̀síwájú, àwọn ẹ̀mí tó ní kò sáyè fún ọkọ jẹ́ ohun tọ́lọ́run fẹ́ kó jẹ́, èyí tó ti lè wọnú ayé wọn ni a fẹ́ rán iná sínú ayé wọn láti lè jáde. Ẹ jẹ́ á ti béèrè fún iná yẹn. Iná agbára sọ̀kalẹ̀ sínú àgọ́ àmọ́ yìí, máa jò nílọ́po méje. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, iná orí pẹpẹ, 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 iná orí pẹpẹ lẹ́ẹ̀méje, nílọ́po méje, ó yá sọ̀kalẹ̀ sínú àgọ́ àmọ́ mi, sínú àgọ́ ọmọ kó máa yá mọ́. Ó yá sọ̀kalẹ̀, ó yá máa jò nílọ́po méje látòrí wọn débi èékánná ẹsẹ̀ ni. Iná orí pẹpẹ máa jò lórí ògo wọn ni, lórí ayé wọn, nínú ọpọlọ wọn, nínú ojú wọn, nínú ọkàn wọn, nínú ẹ̀yà ara wọn. Iná orí pẹpẹ nílọ́po méje máa jò nínú ìfun wọn ni, nínú ọ̀fun wọn ni, ní gbogbo ẹ̀yà ara wọn báyìí. Iná orí pẹpẹ sọ̀kalẹ̀.
Àwọn tó wà nítòsí, mo fi wọ́n ṣe contract. Àwọn tó wà lọ́nà jíjìn rere, iná orí pẹpẹ sọ̀kalẹ̀ sínú ayé wọn. Àwọn tó yá lọ máa jò lọ́wọ́lọ́wọ́ bá, àwọn tó ń sùn lọ́wọ́lọ́wọ́, àwọn tó ń tẹ̀sí sùn, iná orí pẹpẹ sọ̀kalẹ̀ sínú ayé wọn. Àtọmọ kọ́ máa yá máa gbàdúrà fún ẹgbàá, ẹ máa wò wọ́n. Iná orí pẹpẹ sọ̀kalẹ̀ sínú ayé wọn, ó yẹ máa jò nílọ́po méje. Esirika oríkà santa oríkà jima ká oríkà zima. Gbogbo àwọn ọmọ ẹnìkankan wá tá wà níbí àtàwọn tó ń sìn níbí, mo rọ̀jò iná orí pẹpẹ sínú ayé gbogbo àwọn yẹn pátá báyìí, ó yẹ máa jò. Iná orí pẹpẹ tí ń lé ọfà òkùnkùn jáde lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá máa jò nínú ayé wa, máa jò, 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 máa jò. Jésù Kristi Olúwa wa, amen. A máa gbàdúrà, a máa lé gbogbo ọfà yẹn jáde. Gbogbo ọfà tó wọnú ayé àmọ́ lọ́gànjọ́ òru, ó yá, mo pa á láṣẹ, ẹ gbàdúrà o, gbàdúrà gbà látúgbọ́. A gbọ́dọ̀ dínà lórí òkè, a gbọ́dọ̀ máa bẹ̀rù. Àṣẹ la máa lò kí pé wá bá mi ṣe. Jẹ́ mo gbọ́ ẹ̀rí sísà mi kan lẹ́ẹ̀kan, I'm so happy pé yes, nǹkan tó náà fẹ́ ká dà lórí òkè nìyẹn. Ó lálàá yẹn lórí ọmọ ẹ̀ ní lórí oorun ẹ̀ náà ló ti pàṣẹ, ó dẹ̀ lẹ́mìí ẹ̀ jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Agbára Ọlọ́run ń bẹ nínú ayé, a kò nídìí ká bẹ̀rù. A ti dínà lórí òkè yìí torí pé Ọlọ́run àlàyé là ń tọ̀ wá. Bá ṣe ń béèrè fún agbára lójoojúmọ́, ẹ bẹ́ẹ̀ ló ń gbé wọ̀ wá nìyẹn. Pàṣẹ, má bẹ̀rù. Gbogbo ẹ̀mí tó ń tà tó rà nínú àgọ́ àmọ́ mi, ṣé àìsàn lórí ń bẹ̀ ni? Ṣé ìwàkiwà ni? Àwọn nǹkan tó wù nínú ayé wọn tí ní ọdún sí, pàṣẹ, ó yá, kó ẹrù ẹ jáde. Nígbà Jésù dé tẹ́ḿpìlì, gbogbo ẹni tó ń tà tó rà ló lé jáde. A sì kọ́ pé ohunkóhun tó lóun bá gbìn àfọ̀ tuntun gbòǹgbò tí gbòǹgbò. Ìwé ẹ̀ má gbọ́ràn táǹgbà mú ti ara wa, máa dárúkọ ọmọ yẹn. Ìwé ẹ̀ má gbọ́ràn nínú ayé ọmọ yìí, gbogbo irúgbìn òkùnkùn, irúgbìn àìsàn lórí lára ẹ̀ ni, má fàtú, mo fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Orúgbìn àgàn, àìrọ́ ọmọ ní, àìníṣẹ́ ní, oríṣi irúgbìn ìdádúró sójú kan, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Bóyá orí ọmọ yẹn pé kò mọ̀wé lè fà tú gbogbo orúgbìn tó jẹ́ kí ó ní, tí ò jẹ́ kí ọgbọ́n Ọlọ́run kó tayọ tayọ nínú ayé ẹ̀, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Irúgbìn àìsàn, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo tó ń bẹ nínú ayé ẹ̀, tó ń bẹ nínú ọ̀fọ̀ ẹ̀, tó ń bẹ nínú ara rẹ ni, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ kó ẹrù yìí jáde. Bẹ́ẹ̀ ṣe jáde, ó yẹ gbiná sọnù, ó yẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, mo pa á láṣẹ ni, gbogbo orúgbìn òkùnkùn tá a wá náà lóun tó kò rí, yes, gbogbo ọ̀fọ̀ ojúrojú àlá ni, àìsàn ni, àìgbọ́ràn ni, agídí ọkàn ni nínú ayé mi, nínú ayé àwọn mi, ọkọ máa yá mọ́ ni, mo fà á tútù gbogbo tí gbogbo, ó yẹ máa fàtú. Bẹ́ẹ̀ ṣe ń fà tó yẹ gbiná sọnù. Akọ́ pé gbogbo ẹ̀mí tó bàbá tẹ́ǹpì Ọlọ́run jẹ́ là ó parun. Ẹ̀yin ẹ̀mí tẹ́ ń fi àgọ́ ọmọ mi ṣe ibùgbé, tẹ́ wọnú ayé ọlọ́gànjọ́ òru, kí lẹ̀ ń ṣe? Èmi náà pa á láṣẹ ni, ọ̀gànjọ́ òru náà làwà yìí, mo pa á láṣẹ, mo lé ń jáde pẹ̀lú ọwọ́ iná àti agbára Ọlọ́run àlà. Ó yẹ kó èrò ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Irúgbìn àìsàn ni, irúgbìn ìdádúró sójú kan ni, irúgbìn àìgbọràn ni, agídí ọkàn ni, gbogbo ọ̀fọ̀ òkùnkùn ni nínú ayé ọmọ mi, nínú ayé ọmọ kan máa yá ọmọ ni tó ń dín ìwà láyọ̀ Ọlọ́run lọ́wọ́, mo lé jáde, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Purika sirika orika zuntu orika shima maka orika zuntu orika shima ka orika zima. Akọ ìpè tábàtù wà ní Kristi àti di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá. Ó ní kí èso gbogbo ti di ọ̀tun. Gbogbo ohun tó jẹ́ kí ìgbé ayé àwọn kó di ọ̀tun, tó ń lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run, kí lẹ̀ ń dúró ṣe? Ó yẹ kú ẹrù yẹn jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde, gbiná sọnù nínú ayé àwọn ọmọ ọkọ máa yá ọmọ, nínú ayé ọmọ ẹnìkọ̀ọ̀kan wá táwọn wá sábẹ́ sáà ń bẹ lábẹ́ orí òkè gbógun mi. Àwa táwa Nàìjíríà, táwa lókè òkun ni, mo fa orúgbìn òkùnkùn tú, irúgbìn àìsàn, àìgbọràn, agídí ọkàn, ìfẹ́ inú wa ni, gbogbo irúgbìn tó jẹ́ aláyọ̀ lórí àwọn yẹn, mo fà á tútù gbogbo tí gbogbo. Ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú báyìí, ó yẹ gbiná sọnù, ó yẹ gbiná sọnù, ó yẹ gbiná sọnù. Gbogbo gbòǹgbò ìkorò, ó yẹ gbàfà tú. Gbogbo gbòǹgbò ìkorò tí mo rí inú ayé àmọ́ mi tí mi ò dùn sí, mo fà á tútù gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú, ó yẹ gbiná sọnù, ó yẹ gbiná sọnù, ó yẹ gbiná sọnù. Ẹ bẹ̀ sí máa sọ̀rọ̀ àlàáfíà sínú ayé wọn. Ọlọ́run àlàáfíà wọnú ayé àmọ́ mi. Pé béèrè fún Ọlọ́run àlàáfíà. Ọlọ́run àlàáfíà sọ̀kalẹ̀ sínú ayé àwọn ọmọ mi. Àlàáfíà Ọlọ́run wọnú ayé àwọn ọmọ mi lọ. Àlàáfíà Ọlọ́run wọnú ayé àwọn ọmọ yìí lọ. Àlàáfíà Ọlọ́run fáyé àwọn ọmọ mi ṣe bùgbé.
Àlàáfíà Ọlọ́run jọba nínú ayé àmọ́ mi. Màkàórí kẹsùntù orí kẹṣí màkàórí kẹsùntù ìsírí kàórí kẹsàntà kórí kẹṣí màkàórí kẹsùntù orí kẹṣí mà ìsírí kàórí kẹsùntù orí kẹṣí màkàórí kẹsàntà kórí kẹsùntù orí kẹṣí mà ìsírí kàórí kẹṣí mà. Bẹ́ẹ̀ sì máa sọ tẹ́lẹ̀, ẹ̀yin ọmọ yìí, mo dá lẹ́yìn lórúkọ tó bàbá, lórúkọ tó ó yẹ, ẹ lọ ṣe rere, ẹ lọ fọ níbi gíga, ẹ rí ògo yín lò. Ògo ẹ̀yin ọmọ mi, ẹ bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀, ó yẹ ẹ dìde, ẹ máa tàn. Yes, ògo tí ò rí lò nídìílé ìyá, ìdílé bàbá yìí, ẹ̀yin èso mi, ó yẹ ẹ bẹ̀rẹ̀ sí máa lọ lò ó. Ẹ gba ògo, ògo ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ, ìdílé àna. Ẹ̀yin èso mi, ó yẹ ẹ gbà. Ọmọ kọ́ máa yá mọ́ ní, ó yẹ ẹ gbà, ẹ lọ fọ̀ níbi gíga, ẹ súre fún wọn, ẹ lọ fọ̀ níbi gíga. Ayé ò ní dá yín dúró, ọ̀tá ò ní dá yín dúró. Àwọn tó ti tó má rí, ẹ gbàdúrà fún ẹ ní sílé ọkọ ìyá, ẹ ní ṣayafẹ́, ẹ ní ṣiṣẹ́ ṣe níbi tó ògo yóò ti nítọ̀. Ẹ̀yin èso mi, ẹ ní yabẹ̀ lọ. Àwọn ọ̀rẹ́ tó lè ṣí lọ́nà kólúwa kó finá pín níyà, ẹ gbàdúrà fún ọ. Ọmọ mi náà bá ti ṣe rere, àwọn ọ̀rẹ́ tó ń bá rìn ni. Ẹ sọ tẹ́lẹ̀, iná iná orí pẹpẹ pín àwọn ọmọ mi níyà pẹ̀lú àwọn ọ̀rẹ́ tó ń bá rìn tó ń dí ògo wọn lọ́wọ́. Àwọn ọ̀rẹ́ tó àwọn ọmọ mi bá rìn tó ń dí ògo Ọlọ́run lọ́wọ́, ìjẹ èdè àìdè tó ní ṣe parí, Olú ẹjọ́ bẹ́ sílẹ̀ láàrin wọn. Ẹ gbàdúrà fún wọn. Yes, ìsíríkà oríkà síntúríkà ṣìmà. Olúwa máa tọ́jú sáàmọ́ mi sí ọ̀nà tó máa gbà mú wọn ṣeré ló lálàyé. Ẹ gbàdúrà fún àwọn tó wà níléèwé. Olúwa, ọgbọ́n tó tayọ, òye tó tayọ, bá mi yànda ẹ̀ fún wọn, bá mi yànda ọgbọ́n tó tayọ, òye tó tayọ fún ẹ. Gbàdúrà fún wọn. Ẹ̀yin èso mi, ẹ ní jẹ́ ìdààmú fún mi, mi ò ní gbé yín kiri, ẹ ní dèrò hospital. Ẹ máa sọ tẹ́lẹ̀, mi ò ní romi lórí yín, mi ò ní rẹ̀jẹ̀. Màkàórí kẹsìntà kórí kẹsìmà. Ogun ìmájẹ́sì kò ní ṣẹlẹ̀ lórí àwọn èso mi. Ó ní ohunkóhun tá a bá fẹ́, ó ní ká kọ́, ẹ kọ́, ẹ kọ́. Ẹ̀yin ọmọ tẹ́ Ọlọ́run fi fún mi, ẹ ní jẹ́ dààmú fún mi. Ayé ò ní fi ń pa mí lẹ́kún, ayé ò ní fi ń dààmú mi. Ẹ̀yin ọmọ kọ́ máa yá ọmọ, mo ti mọ̀ bẹ̀rẹ̀ yín, mi ò ní mọ̀ pín yín. Àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ agbára ni, ó ń sèso nínú ayé wọn. Ẹ̀yin èso mi, ìdùnnú lẹ máa jẹ́ fún mi. Ẹ máa gbàdúrà fún, ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin tẹ́ wà nítòsí mi, tẹ́ wà lọ́nà jíjìn, mo fi ẹ̀yin tẹ́ wà nítòsí, mo fi ń ṣe contract. Ẹ̀yin tẹ́ wà lọ́nà jíjìn, adùn lẹ máa jẹ́ fún mi láti òní lọ. Orísun adùn lẹ máa jẹ́ fún mi, orísun ìdùnnú lẹ máa jẹ́ fún mi. Mi ò ní jẹ kúrò lórí yín. Ijó ìṣeré yín, mi ò ní dẹni àwátì, ẹ náà ní dẹni àgbégbìn. Ògo díẹ̀ mi pin kò ní jẹ́ tàwọn èso mi. Ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin èso inú mi, ohunkóhun tẹ́ bá dá ọ lé yóò máa ṣe rere. Ẹ máa mọ̀ ṣe lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin. Ẹ̀yin èso mi, ẹ wo aṣojú rẹ̀ àtànú, ẹ rí àánú gbà. Agbára má fọkàn níṣe kó wọnú ayé yín lọ. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Ẹjá ti sọ, ẹjá ti gbàdúrà ká tó lọ wo ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run ní ká fi bọ́ wọn. Ẹjá ti sọ fún Ọlọ́run, gbogbo ẹni tí ọmọ òdìdé tó fẹ́ fọmọ dààmú mi, ọwọ́ Ọlọ́run wúwo sí wọn lára. Gbogbo ẹnikẹ́ni tí ọmọ òdìdé tó ń bínú sí wà láàyè ọmọ mi, ẹ̀mí mọ́ dìde gbèmí níjà, jẹ́ kí ọwọ́ rẹ kó wo sí wọn lára. Ìdílé ìyá mi náà ti dìde, gbàdúrà yẹn o. Ìdílé bàbá mi náà ti dìde, ìdílé ọkọ ni, láàrin ọ̀rẹ́ ni, láàárín àwọn tí mo ti ràn lọ́wọ́ tó ti ń bínú sí wà láàyè Ọlọ́run lórí àwọn mi, àwọn tó wọn ọ̀ka mi tó fẹ́ fi bí ọmọ mú mi, Olúwa jẹ́ kí ọwọ́ rẹ kó wo sí wọn lára. Gbogbo ẹgbẹ́ tó ń dọdẹ àwọn èso mi, Olúwa jẹ́ kí ọwọ́ rẹ kó wo sí wọn lára. Ó yẹ ẹjá gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run má jẹ́ gbogbo ẹnikẹ́ni tí ọmọ ò dìde, gbogbo ẹnikẹ́ni tí mo ràn lọ́wọ́ ó ti ń gbógun tí ò rí mi mú, tó fẹ́ gbógun tà mọ́ mi, gbogbo ọ̀tá ìyọ́lẹ̀ ìdílé ìyá mi, ìdílé bàbá, ìdílé ọkọ, àyíká àtàgbègbè ni, lẹ́yìn àtàgbègbè táwọn ọmọ mi ń gbé ni, gbogbo ọ̀tá tí a ti bá wá ní Ọlọ́run ta kò rí, tó ń bínú sí ìlàkàkà mi àwọn ọmọ mi, Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run gbé níjà, dìde tógúntógún, dìde tìjàtìjà. Olúwa gbè mí níjà, Lórí àwọn èso mi, Olúwa gbè mí níjà. Lórí àwọn èso mi, Olúwa gbè mí níjà. Ọlọ́run yìí gbé níjà, Olúwa gbè mí níjà. Ilẹ̀kùn sọ nínú ọ̀rọ̀ yìí pé níjà ẹ ó gbèjà mi jà. Ẹ dìde tógúntógún, ẹ dìde tìjàtìjà. Gbogbo ẹnikẹ́ni tó ń dọdẹ àmọ́ mi nínú ẹ̀mí, nínú ara, gbogbo ẹnikẹ́ni tó ń wá ìṣubú àwọn èso mi, Ọlọ́run gbé níjà. Olúwa gbè mí níjà. Olúwa gbè mí níjà. Olúwa gbè mí níjà. Olúwa gbè mí níjà. Gbogbo ẹnikẹ́ni tó ń sáré ibi lórí àwọn èso mi, gbogbo ẹnikẹ́ni tó ń sáré ibi lórí àwọn èso mi, ọmọ wọn kọ́ máa ya ọmọ ní lórí ògo wọn, lórí ìṣeré wọn. Ọlọ́bọ̀ ṣe sáré kiri tó ń fò lọ́wọ́, Ọlọ́run má jẹ́, Olúwa já wọn bọ́. Ọwọ́ rẹ̀ jẹ́ kó wo sí wọn lára. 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 Olúwa já wọn bọ́. Olúwa fi wọ́n ṣòfò dànù. Olúwa fi àwọn ọ̀tá mi ṣẹ̀ sí. Má jọ lágbára, má jọ lágbára lórí àwọn ọmọ mi. Má jẹ́ kó rí àwọn ọmọ mi mú. Makauri kasuntori kashima kauri kasari kauri kasuntori kashima. Gbogbo ẹnikẹ́ni tó ń sáré ibi lórí àwọn ọmọ mi, ibi ni kó máa dé bá wọn. Ibi tó bá sá lórí àwọn ọmọ mi, jẹ́ kó padà sórí àwọn ọmọ wọn. Sáré kauri kasuntori kashima. Gbogbo ẹnikẹ́ni tó bá robi romi romi àwọn ọmọ mi, ibi náà ni kó máa padà sórí àwọn ọmọ nílọ́po méje. Ẹ gbàdúrà yẹn o. Makauri kasuntori kashima. Wọn lẹ́yìn kùlé lọ́tà wà, ilé làṣẹ ní gbé. Gbogbo ẹnikẹ́ni tó ń lépa ọmọ mi, gbogbo ẹnikẹ́ni tó ń bínú fà lórí ọmọ mi, gbogbo ẹnikẹ́ni tó ń fọmọ dà mí láàmú, ọ̀run o, ó yẹ kọlù wọ́n. Ọlọ́run gbé níjà, gbé mi níjà. Ọlọ́run ẹ̀san, sẹ̀san ibi sórí gbogbo àwọn abínúkù mi. Isirika oríkà santa kọ́ríkà shima káoríkà zintoríkà shima káoríkà zintoríkà shima isirika oríkà zintoríkà shima. Gbogbo ẹnikẹ́ni tó lòun ní jẹ́ láyọ̀ lórí àwọn mi, ẹ̀mí mímọ́ o, gba ìdùnnú kúrò nínú ayé wọn, gbáyọ̀ kúrò nínú ilé wọn. Fi ẹkún àti fi ẹkún ohun tó ń rò sí mi yẹn gangan, Olúwa jẹ́ ó máa ṣẹlẹ̀ nínú ilé wọn. In the name of Jesus Christ. Isirika oríkà santa kọ́ríkà shima káoríkà sintoríkà shima. Ẹ Jábẹ́sì máa sọ ìṣẹ̀dá àmọ́ mi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀, ò gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ bí ibi ò gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ ẹ̀. Ẹ̀yin ọmọ kọ́ máa ya mọ́ mi, ẹ gbọ́dọ̀ rí ṣe é mú, ayé ò gbọ́dọ̀ rí mú. Ẹ ó ṣeré ló lálàyé, ẹ ó ṣe àṣeyọrí lórí ìwé wọn. Àwọn tó wà níléèwé, ẹ máa gbàdúrà fún ẹ ó ṣe àṣeyọrí lórí iléèwé yìí. Ẹ tẹ́ wà níbi iṣẹ́, máa lọ síbi ìgbéga, ẹ nírógun àkóbá àdábá. Ẹ tẹ́ wà nílé ọkọ, ẹ mọ̀ wá hù àṣẹ nídìí wọ̀ ní ṣí nídìí, ẹ máa súre fún wọn. Isirika oríkà santa kọ́ríkà ṣíma káoríkà oríkà santa kọ́ríkà ṣíma. Ẹ̀yin tẹ́ ti máa rìn tẹ́ jẹ́ ọkùnrin, ayé ò ní da ìgbéyàwó yín rú. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ti máa rìn, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ ní gbé ọmọ yín sí. Àánú òde ní gbé yín sí in the name of Jesus Christ. Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé yín. Lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì mo gbàdúrà. Amen, amen, amen. In Jesus' name, fire. A fẹ́ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, ìtọ́ni tọ́lọ́run fún mi pé ká fi bára wa sọ̀rọ̀ lórí àmọ́ wa. Psalm 78. Psalm 78. Yes. Ẹ já wo Psalm 70, ẹ já gbé Báíbù wa ká wò. Láti wọ́ yẹn, ó ní fi etí sílẹ̀, mọ́mì dádì, ẹ̀ mọ́ ń bèèrè àtẹ̀sán, ó ní ká fetí sílẹ̀ ẹ̀yin ènìyàn mi. Àwa ọmọ Gospel World Outreach Ministry, Ọlọ́run ní ká fetí sílẹ̀. Ó ní sí òfin mi, tẹ́tí sílẹ̀ sí ọ̀rọ̀ ẹnu mi. Èmi ò ya ẹnu mi ní òwe, èmi ò sọ ọ̀rọ̀ àtijọ́ tó ṣókùnkùn jáde. Tí àwa ti gbọ́, tá ti sì mọ̀, tí àwọn bàbá wa sì ti ń sọ fún wa. Èyí tó fi ń bọ́ àwa náà, wọ́n fẹ́ ká náà ká ní ṣe kí ló ká fi kọ́ àwọn ọmọ wa. Àwa kì yóò pa wọ́n mọ́ kúrò lọ́dọ̀ kí ló lọ́dọ̀ àwọn ọmọ wa. Mímọ́ ní ká má ṣe pa àwọn ọ̀rọ̀ yìí mọ́ kúrò lọ́dọ̀ àwọn ọmọ tiwa. Bí àwọn bàbá náà ṣe tọ́ àwa náà tá náà fi wúlò di òní. Ó ní ká náà àrẹ́sàlẹ̀ àwa tàtẹ̀ tí wá ní Jésù tá ti mọ Ọlọ́run dájú. Ó fẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀ máa bá àwọn ọmọ wa lọ́sàn-án àti ẹ má ní ọmọ kan kéré. Láti kékeré la gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn.
A gbọ́dọ̀ jẹ́ kán ní òye ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ kán ní ìmọ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ kán mọ ọ̀rọ̀ kankan. A gbọ́dọ̀ jẹ́ kí wọ́n ṣe kí ni kán gbọ́n sínú àwọn ìwà tó dáa. Ìwà ọ̀rọ̀ Ọlọ́run yẹn la gbọ́dọ̀ fi máa bọ́ wọn. Àwọn náà lè dúró nínú ọ̀rọ̀ yẹn. Òbí tó bá dúró tí kì í ṣépè, ẹ lè rí ọmọ ẹ̀ kẹ́nu ẹ̀ kó lanu kó ṣépè. Nǹkan táwa náà bá ti lè dúró lé lórí òtítọ́ ta dúró, òdodo ta dúró lé lórí, a gbọ́dọ̀ fi máa bọ́ àmọ́ wa. Ẹgbọ́n nǹkan tó sọ, ó ní àwa kì yóò pa ẹnu wa mọ́ kúrò lọ́dọ̀ àwọn kí ni ọmọ wa. Fífi ìyìn Olúwa àti ipá àti iṣẹ́ ìyanu tó ṣe hàn fún ìran tó ń bọ̀. Àwọn ọmọ wa gbọ́dọ̀ jẹ́ kó mọ rírì láti máa yin Ọlọ́run. A gbọ́dọ̀ mọ rírì, a gbọ́dọ̀ jẹ́ kó mọ rírì bó ṣe ń dúpẹ́ lórí ohun kékeré. Ọmọ mìíràn kò sí bá ṣe lè ṣe nǹkan fún, kò ní jọ́ lójú torí pé kò òye òye. Bá jẹ́ nǹkan ₦5 lára fún wa, gbọ́dọ̀ jẹ́ kó mọ rírì láti jẹ́ pé wọ́n dúpẹ́, torí pé kì í ṣe agbára wọn ni òbí yẹn fi lágbára láti rà fún wọn. Nípa mímọ̀ bó ṣe ń dúpẹ́, á mọ bó ṣe lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. That is why ló ṣe ṣe pàtàkì kí èèyàn jí láàárọ̀ kó pa àwọn ọmọ jọ láti gbàdúrà, láti lè jẹ́ kán mọ̀ yìí pé wọ́n kọ́ yin Ọlọ́run láàárọ̀. Téèyàn bá jí láàárọ̀, ó gbọ́dọ̀ yin Ọlọ́run. Yìnyínyìnyín ká lè rí ọ̀gbìn mìíràn gbà. Ó ní alààyè, alààyè, alààyè ló lè yin Ọlọ́run. Òkú ò lè yin Ọlọ́run. Jẹ́ ká mọ rírì láti mọ bó ṣe máa yin Ọlọ́run ìṣẹ̀dá wọn tó ń ṣiṣẹ́ ìyanu fún wọn. Bí wọ́n ṣe jí yìí o, oore ọ̀fẹ́ ni. Oúnjẹ tó ń jẹ o, oore ọ̀fẹ́ ni. Omi tó ń mu o, oore ọ̀fẹ́ ni. Ó nítorí a ó gbé ẹ̀rí kalẹ̀ ní Jákọ́bù, a ó sọ òfin kalẹ̀ ní Ísírẹ́lì tó pa ní àṣẹ fún àwọn bàbá wa pé kí wọ́n kó sì lè sọ wọ́n di mímọ̀ fún àwọn ọmọ wọn. Òfin Ọlọ́run yẹn a gbọ́dọ̀ jẹ́ kó di mímọ̀ fún àwọn ọmọ wa. Bọ́lá yẹn sọ pé ká máa ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣọ ohun ayé, àwọn ayé yìí la fi ń jẹ́ kí àwọn ẹ̀ la fi ń tẹ́ àwọn ẹ lọ́rùn. Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ ṣe àkọ́kọ́. Ọmọ tẹ́ bá fi ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ lọ́rùn tó mọ Ọlọ́run, wọn ò ní gbélé òbí tà ní ọjọ́ iwájú tóbi bá dàgbàdàgbà. Ètò ọmọ tó bá mọ ọ̀rọ̀ Ọlọ́run tó ṣe gbẹ wọn tiẹ̀ kò ní jọ́ lójú. Kan tóbi ní fún 10,000, wọ́n lè ta ní 1,000 because wọn lẹ́mìí Ọlọ́run tó máa ṣí wọn níyè. Mo gbàdúrà pé àmọ́ wà ní dìdàkudà lórúkọ Jésù. Àwọn àdúrà tá à ń gbà á gbé àwọn ọmọ wa ró. Ó ní ká sọ wọ́n di mímọ̀ fún wọn kí àwọn ìran tó ń bọ̀ kó lè mọ̀, àní àwọn ọmọ tá òbí tí yóò dìde tí yóò sọ fún àwọn ọmọ wọn. Bá ṣe ń fi ń bọ́ wọn náà, a fi máa kọ́ wọn pé àwọn náà gbọ́dọ̀ fi kọ́ àwọn ọmọ wọn. Nígbà tí a bá dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, àlàáfíà máa jọba, adùn á máa jọba, ọkàn òbí á balẹ̀. Ohun mẹ́ta náà ló ní ká fi máa kọ́ wọn náà ló wà níbí ní verse 7 yẹn. Ó ní kó lè máa gbé ìrètí wọn lé Ọlọ́run. Ẹ jẹ́ á máa kọ́ àwọn wa pé nínú Ọlọ́run nìkan ni ìrètí wọn wà. Ẹ jẹ́ ká sọ wọn pé kéèyàn tó di ńlá láyé yìí, nínú Ọlọ́run nìkan ni. Kó tó ṣe àṣeyọrí, nínú Ọlọ́run nìkan ni. Kò sí ọ̀nà àbùjá kankan. Ẹni tó bá ní ọ̀nà àbùjá, ó máa ń regret ní ọjọ́ kẹyìn ni. Tá bá ti fi ọ̀kan ọ̀nà wọn lé ọ̀nà yẹn, wọn náà máa dúró. Ẹ náà máa fi example táyé wúyẹ ayé wa ṣe example fún wọn pé wíwà tí mo wà báyìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni. Ìgbà tí mo gbére tí sínú Ọlọ́run, mo tó lè ṣe mo báyìí, mo tó lè ṣe báyìí. Nípa bẹ́ẹ̀ náà, àwọn náà á lè sinmi lé Ọlọ́run. Ayọ̀ tiwa náà á lè kún, ọjọ́ alẹ́ wa á lè láyọ̀ láti jẹ oúnjẹ ọmọ. Mo sì gbàdúrà pé oore ọ̀fẹ́ tí àwọn tó ní fi ìyàkíyà tó máa fi sinmi lé Ọlọ́run, Olúwa fi fún ọ lórúkọ Jésù. Ìkejì tó ní ká máa fi kọ́ wọn ni pé kán lè máa ṣe, kán má ṣe gbàgbé sí Ọlọ́run, kán má gbàgbé pé nínú Ọlọ́run ní ṣáàṣì ìyanu wà. Nínú Ọlọ́run nìkan náà lè fi di ńlá, nínú Ọlọ́run nìkan náà lè fi ṣe rere, nínú Ọlọ́run nìkan náà lè fi lọ́kọ, nínú Ọlọ́run nìkan náà lè fi níyàwó tó dára. Ẹlòmíràn bá sọ fún pé àwọn ní ìlàkọjá lórí ọkọ tàbí àmọ́ ní kí irọ́ owó lọ́lọ́run fi hàn yín. Èyí tó bá sọ fún mi pé ìran báyìí lórí tí mo dẹ̀ rí pé ìran òtítọ́ ni, I will stand pẹ̀lú ẹ̀ láti bá gbàdúrà.
Tí wọ́n pé èṣù ló gbógun. Ṣùgbọ́n èyí tó tẹ̀kọ̀ ríran tó kọ̀ déédéé wọlé ọkọ, àdúrà tìyẹn yàtọ̀ sẹ́ni tọ́lọ́run fi ràn, ẹni tọ́lọ́run fi hàn a máa lọ má jẹ́ Olúwa ìwọ ló ní kó ṣe é. Irú àdúrà yọ̀ tẹ̀ ń pẹ́. A gbọ́dọ̀ jẹ́ kí kọ́ máa ṣe kí ni kọ́ máa gbàgbé iṣẹ́ Ọlọ́run, pé nínú Ọlọ́run nìkan ní gbogbo ìlà ní iṣẹ́ rere wà, ní ayọ̀ wà, ní ìgbéga wà. Kádẹ̀ ṣe wọ́n kọ́ máa ṣe pa ò, ṣùgbọ́n kọ́ máa pa òfin Ọlọ́run mọ́. Ọmọ tó bá pa òfin Ọlọ́run mọ́ kò ní jalè, kò ní ṣojú kòkòrò, kò ní kẹ́gbẹ́kẹ́gbẹ́, kò ní mú nǹkan nìkan mọ́ nǹkan. Pẹ́ńsù tó kéré jù tí kìí ṣe tiẹ̀ kò ní fọ́kàn, kò ní bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́, kò ní bú àgbàlagbà, kò ní rí àgbàlagbà fín, kò ní rí òbí ẹ̀ fín. A gbọ́dọ̀ máa fi òfin Ọlọ́run kọ́ àwọn ọmọ wa. Àwọn mẹ́ǹkan mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ lọ́lọ́run ní ká ṣe kí ni o, ká fi kọ́ àwọn ọmọ wa. Báà ládẹ̀ lè fi máa kọ́ wọn náà ni pé ká máa ráyè láàárọ̀, ká máa ṣe family altar, kí a máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Kó gbé kó ní ìrètí wọn nínú Ọlọ́run, kó má ṣe gbàgbé iṣẹ́ Ọlọ́run, kó dẹ̀ máa pa òfin Ọlọ́run mọ́. Tí Ọlọ́run sọ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó bá wà nínú ayé àwọn ọmọ yẹn, à ń láyọ̀ lórí wọn, à ní ayọ̀ lórí wọn. Òun kan ṣe ní ká jọ gbàdúrà, ká kọ́ gbàdúrà lẹ́ẹ̀kan, ká béèrè fún ọgbọ́n àti òye àti agbára láti lè tọ́ àwọn ọmọ yìí ní ọ̀nà tó máa gbà. Tá bá tọ́ wọn nínú ọ̀nà tó máa gbà, wọn ò ní ṣìnà kúrò nínú ẹ̀. Òbí tó bá tọ́ àwọn ọmọ yìí nínú àwọn ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, erí pò bí ẹ̀ máa nísinmi, ájò ń jẹ ọmọ. Kì í pé kéèyàn dàgbà tán kó ṣiṣẹ́ tán, bẹ́ẹ̀ pé owó tó gbà lé tó ń gbà ní owó pension orí àwọn ọmọ ló ṣẹ̀ máa kólé pọ́n fi ń ṣiṣẹ́ fi ń tajà. No, kì í ṣe ìfẹ́ Ọlọ́run fún wa. Ṣe Ọlọ́run fún òbí ni pé nígbà tó wà máa rìtáà níbi iṣẹ́, owó tó gbà kó fi ṣe kí ni o, kó máa gbádùn ara ẹ̀ ní kí pé kó ṣe kó fún àwọn ọmọ kan kó máa ṣe léṣe tọ̀hún. Túnú ẹja lọ síwájú Ọlọ́run yẹn, torí pé káwọn kí òbí yẹn tó ṣe tó á ti rán àwọn ọmọ yẹn, wọ́n ti jáde, wọ́n ti máa ṣẹ́. Kí ló dé kàn fún bí ẹni pé kó fẹ̀yìntì kó máa jó oúnjẹ ọmọ ni? Mo dẹ̀ gbàdúrà pé oúnjẹ ọmọ ní kúrò lẹ́nu ẹnì kọ̀ọ̀kan wa in the name of Jesus Christ. Àkókò tó yẹ ká fẹ̀yìntì ká máa jó oúnjẹ ọmọ, àní dààmú lórí àwọn èso wa in the name of Jesus Christ. Àdẹ̀ nínú àná dànù lórí wọn. Gbogbo ẹgbẹ́ tó fẹ́ fa ọmọ ẹ̀dá láàmú, ogun ọ̀run á dà wọ́n láàmú in the name of Jesus Christ. Ẹ jẹ́ àgbà àti gbàdúrà tinú ara fún wọn láti ṣe rere. Ẹ jẹ́ á gbàdúrà tẹ̀mí fún wọn. Ẹ jẹ́ á sọ fún ọ, Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ, oore ọ̀fẹ́ àtagbára láti máa jẹ́ kí láti máa kọ́ àwọn ọmọ mi pé kán fi ìrètí wọn sínú Ọlọ́run, láti mọ̀ pé nínú Ọlọ́run nìkan náà ti lè ṣe rere, láti pa òfin Ọlọ́run mọ́. Olúwa, oore ọ̀fẹ́ yìí láti kọ́ ọmọ yìí láti lè gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi, yọ̀ǹda ẹ̀ fún ọmọ mi, yọ̀ǹda ẹ̀ fún wọn. Oore ọ̀fẹ́ láti máa fi kọ́ wọn, yọ̀ǹda ẹ̀ fún. Oore ọ̀fẹ́ láti gbọ́, láti sinmi lé yín, láti gbẹ́kẹ̀lé iṣẹ́ yín, láti pa òfin yín mọ́. Olúwa bá mi gbé wọ àwọn èso mi àtọmọ kọ́ máa yá máa tọmọ mọ́. Ó yẹ ẹjá gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ké pè ní wákàtí àti súre fún àwọn ọmọ yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ ní ká sọ fún ọ nílé yìí, oore ọ̀fẹ́ àti agbára tẹ́mi àtàwọn ọmọ mi tó tẹ̀sí márì àti ìyàwó ọkọ máa yá mọ́, táwọn náà máa lè máa kọ́ àwọn ọmọ wọn tó máa fi lè nírètí nínú Ọlọ́run, tó máa fi máa ní, tó máa fi gbẹ́kẹ̀lé iṣẹ́ Ọlọ́run nìkan ṣoṣo, ó dẹ̀ máa pa òfin Ọlọ́run mọ́. Agbára tó rọ̀fẹ́ náà táwọn náà yóò fi máa kọ́ ọmọ wọn, ó lè bá mi yànda ẹ̀ fún wọn. Ẹnì kọ̀ọ̀kan wa tá à ń bẹ lórí prayer line yìí, agbára tí ń fi agbára tí ń kọ́ ọmọ wa nínú ọ̀nà òfin Ọlọ́run, agbára láti nírètí nínú Ọlọ́run nìkan ṣoṣo, agbára láti ní láti pa láti rí pé nínú Ọlọ́run nìkan ní ṣàṣẹ ìyanu wà tó ní ran Ọlọ́run lọ́wọ́, agbára láti pa òfin Ọlọ́run mọ́, wọ́n ní ṣe lòdì sí Ọlọ́run, tó máa gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn nìkan ṣoṣo. Olúwa bá wa yànda ẹ̀ fún àmọ́ wa. Olúwa wọnú ọkàn àmọ́ wa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó máa sèso nínú ayé àwọn ọmọ mi, jẹ́ kí àwọn ọmọ kan máa ya ọmọ mi, jẹ́ kó ní ìrètí nínú ẹ̀yìn Ọlọ́run nìkan ṣoṣo, jẹ́ kó sinmi lẹ́yìn Ọlọ́run nìkan ṣoṣo, jẹ́ kó sinmi ilé iṣẹ́ yín nìkan ṣoṣo. Ẹ má jà ọmọ mi. Ọlọ́run, oore ọ̀fẹ́ tó kì í kánjú jẹ́, Ọlọ́run bá mi gbé wọ̀ wọ́n.
Agbára táwọn ọmọ mi àtọmọ kọ máa yá ọmọ tọmọ máa pa òfin rẹ mọ́ lọ́sàn-án àti lóru, Olúwa bá mi yọ̀ǹda ẹ̀ fún wọn. Ọmọ kọ̀ọ̀kan tó ń bẹ lórí prayer line yìí, àtàwa tá a wà ní prayer line, àtàtà yìí máa wò àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun. Olúwa jọ, nínú àánú rẹ, mo bẹ̀bẹ̀, oore ọ̀fẹ́ àti agbára tí ń sinmi ní ìrètí lórí ẹ̀yìn Ọlọ́run nìkan ṣo tí kì í ran Ọlọ́run lọ́wọ́. Olúwa bá mi yọ̀ǹda gbogbo àwọn ọmọ orí òkè yìí. Oore ọ̀fẹ́ àti agbára tó máa fi gbẹ́kẹ̀lé iṣẹ́ ìyanu yìí nìkan, tó ní lọ tó ní forí balẹ̀ fẹ́rẹ̀kẹ́rẹ́, bá mi yọ̀ǹda gbogbo àwọn yìí. Oore ọ̀fẹ́ tó máa fi máa pa òfin mọ́ lọ́sàn-án àti lóru, tó ní darapọ̀ mọ́ ayé, táyé ò ní darapọ̀ mọ́ wọn, tó ní jọra lójú, tó ní gbéraga, Olúwa, tó máa fi ṣeré lólàlà, Olúwa bá mi yọ̀ǹda ẹ̀ fún wọn. Olúwa, bí àwọn ọmọ mi àtọmọ ọmọ ọkọ máa ya ọmọ ọmọ ẹnìkọ̀ọ̀kan lórókè bá ṣe ń sinmi lẹ́yìn Ọlọ́run, Olúwa, mú àwọn ọmọ ẹ̀ ṣe rere. Jẹ́ kí àwọn ẹ̀kọ́ rí àánú gbà, jẹ́ kí ilẹ̀kùn àánú kó ṣí fún wọn. Jẹ́ kí gbogbo àwọn orí òkè kan máa lọ láti inú ògo dé inú ògo, láti inú ọlá dé inú ọlá, láti inú agbára dé inú agbára. Jẹ́ kí ilẹ̀kùn àánú kó ṣí fún wọn. Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ rere ní orí àwọn ọmọ orí òkè yìí, Olúwa bá mi sọlẹ̀ ọmọ rere sínú wọn. Àwọn tó ń wá ọkọ, bá mi pèsè ọkọ rere fún wọn. Àwọn tó ń wá aya, bá mi pèsè aya rere fún wọn. Àwọn tó fẹ́ ṣe ẹ̀sáàmù ayérayé, Olúwa jọ̀ọ́ pàṣẹ fún ọ ní ọgbọ́n tó ta òye tó tayọ. Ayérayé, mo gbàdúrà, gbogbo àwọn tó fẹ́ ṣe interview ní gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi wọ́n, tó fẹ́ fi ẹlòmíràn rọ́pò wọn, iná àti àrá kó run wọ́n dànù. Ìsíríkà oríkà sọ́ńtò oríkà ṣímà ká oríkà santa oríkà ṣímà. Gbogbo ẹnikẹ́ni tó lọ fi ohunkóhun tó fẹ́ fi ṣe agbára láti díṣe rẹ àwọn ọmọ yìí lọ́wọ́, ọ̀run ó yẹ kọlù wọ́n. Ìsíríkà oríkà ṣímà. Gbogbo èèyàn ọmọ orí òkè yìí, ẹ máa lọ fọ̀ níbi gíga, ẹ ní wálẹ̀. Àtọkùnrin àtobìnrin yín ní ìròyìn ayọ̀ ní ká máa gbọ́ lórí yín. Àwọn tó ń retí lẹ́tà ayọ̀ lọ lórí yín, ẹ̀mí mọ́ kó approve ẹ̀ in the name of Jesus Christ. Ẹ̀yin tó ẹ̀ wáṣẹ́, ẹgbẹ́ lẹ́tà iṣẹ́ rẹ̀ in the name of Jesus Christ. Ìsìríkà oríkà santa kọ́ríkà jimá. Ọ̀nà yín kó là, ire kó tẹ̀ yín lọ́wọ́, ayọ̀ kó tẹ̀ yín lọ́wọ́, ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Ẹ ó máa lọ láti inú ògo dé inú ògo, ẹ máa lọ láti inú ọlá dé inú ọlá. In the name of Father and Son and Holy Spirit. It is well with you in Jesus' name. In Jesus' name, I pray. Amen. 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 In Jesus' name. Fire. A lè lo ìṣẹ́jú kan bóyá a ní kankan tá a fẹ́ gbà fún àwọn ẹ tẹ́lẹ̀ tó wà nínú ọkàn wa, ìgbésẹ̀ tó fẹ́ gbé. Ẹ já sọ fún Ọlọ́run. Ẹ já bọ́lọ́run sọ̀rọ̀. Ẹ já bẹ̀rẹ̀ máa sọ fún Ọlọ́run pé ẹ̀yin ọmọ mi, ohun báyìí tẹ́ fẹ́, ìgbésẹ̀ báyìí tẹ́ fẹ́ gbé, pé ẹ̀mí mọ́ kó darapọ̀ mọ́ yín. Kẹ́ rí àánú gbà. Káàánú kó fọ̀ nínú ayé yín. Ẹ dẹ̀ sọ fún Ọlọ́run pé Olúwa, bá mi dáàbò rẹ gbogbo àwọn èso mi. Mi gbọ́dọ̀ fi wọ́n ṣàwátì o. Mi ò gbọ́dọ̀ sunkún lórí wọn. Ààbò Ọlọ́run kó dájú lórí wọn. Wọ́n ṣe ń jáde, kán máa jáde láyọ̀, kán máa wọlé láyọ̀. Kí àánú kó fọ̀ nínú ayé wọn. Gbàkàóríkà zima, gbàkóríkà santaka, esirika orika santa korika borika suntu orika jima kaorika santa kakukuma kaorika suntu orika jima esirika orika santa korika borika suntu orika jima kaorika suntu orika jima. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Fire. Ẹ jẹ́ á gbàdúrà gbogbo àwọn ọmọ orí òkè yìí. A sọ fún Ọlọ́run, ìṣẹ̀dá àwọn kọ̀ọ̀kan lórí òkè, gbọ́rọ̀ Olúwa. Ṣẹ̀dá yín kó dìde, ògo yín kó dìde kó máa tàn níbi gíga, ògo yín kó dìde kó máa tàn. Ẹ lọ fọ̀ níbi gíga, ẹ lọ sọ̀ níbi gíga, ibi gíga táwọn òbí yóò lè dé. Ẹ̀yin èso wa, ẹ wọ ọbẹ̀ lọ, ẹ lọ fọ̀ níbi gíga, ẹ lọ sọ̀ níbi gíga. Ògo yín kó tàn, kó ṣe rere, kó káríwó àgbáyé, kí ògo Ọlọ́run kó fà nínú ayé yín. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi. Mo fi gbogbo ìṣẹ̀dá ọmọ orí òkè pátá lé lọ, àtọ́ wà Nàìjíríà, tó wà lókè òkun ni. Ọ̀run ò fọhùn agbára sínú ayé wọn. Ògo ẹ̀yin ọmọ yìí ó yẹ lọ tàn níbi gíga. Ayé ò ní rí mú àtọmọkọ máa yá mọ́ ní ayé ò ní já yín bọ́. Ìpinnu òkùnkùn kò ní ṣẹlẹ̀ yín lórí. Ẹnikẹ́ni tó bá fọkàn ogun ọ̀run kó kọlù wọ́n. Ẹ di ẹyin ojú Ọlọ́run alààyè tí ẹnikẹ́ni ò lè fọkàn. Ẹ di ẹyin ojú Ọlọ́run alààyè tí ọwọ́ kọ́wọ́ lè ká yín.
Gbogbo ìṣẹ̀dá èèyàn ọmọ yìí àti ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà lókòkun, ẹ lọ fọ̀ níbi gíga, ẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà, ẹ lọ rí àánú gbà, ẹ lọ rí àánú gbà, ẹ lọ rí àánú gbà. Ìṣẹ̀dá yín kò fọ̀ níbi gíga. Ògo Ọlọ́run kò jẹyọ nínú ayé. Ohunkóhun tẹ́ bá nàgà sí, ọwọ́ yín kò bá ẹ ní ṣálẹ̀ ní ohun tó dá in the name of Jesus Christ. A ó máa gbégbá ọpẹ́ lórí ayé, àbọ́lọ́ á dẹ̀ dájú lórí yín. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì la gbàdúrà. Amen, amen, amen. Jesus name. Fire. Ẹ̀yà tún gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Ọlọ́run májẹ̀mú, jọ̀ọ́ bá wa ṣàánú fún gbogbo àwọn tó ń wojú Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe pèsè ọmọ fáwọn náà, ẹ sọlẹ̀ ọmọ rẹ sínú ayé àwọn èèyàn yìí. Jẹ́ ká bá àwọn èèyàn yìí, ká bá èèyàn Ọlọ́run lógo. Ẹ fòpin sí ìbànújẹ́ ṣoṣo. Ó yẹ ẹja sọ́jà àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ìjọ fi ìtara gbàdúrà fún Pétérù, Pétérù má gbàtúsílẹ̀. Ayérayé, àná fi ìtara gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lórúkọ Olú, ẹ bá wọn wọnú ayé wọn. Olú, ẹ bá wa sọlọ̀ rẹ sínú wọn. Olú, ẹ bá wọn dùn wọ́n nínú. Gbogbo ìran ègún ọlọ́mọ kan, Olúwa gbẹ́sẹ̀ lé. Gbogbo ègún àgàn, Olúwa ẹ fọ́ tútú. Wọ ẹ̀yin tẹ́ bẹ́ Màríà wò, ẹ bá bẹ̀ wọ́n wò. Ṣé ká náà di ìyá ìbejì, ìyá ìbẹta in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó rí ọ. Jésù Olúwa wa, amen. Àwọn tó wà nínú oyún, ẹja sọ fún Ọlọ́run májẹ̀mú agbẹ̀bí òde ọ̀run kó sàn láyà tàlàáfíà. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àwọn tó wà nínú oyún, Olúwa ẹ sàn láyà tàlàáfíà. Jẹ́ ká gbóhùn jẹ́, jẹ́ ká gbóhùn ọmọ. Olúwa jẹ́rìí ara ẹ nínú ayé wọn. Omi má jẹ́ ó pọ̀ jẹjẹ, má jẹ́ ó pọ̀ jù. Ilẹ̀kùn àánú jẹ́ kó ṣí fún wọn, ká lè máa yàn, ká lè máa gbé ń ga. Jésù Olúwa wa, amen. Ìjà gbàdúrà fún àwọn tó ń ṣiṣẹ́ nínú wọn, kó náà kó fún wọn ní promotion. Àwọn tó yìí ń wáṣẹ́, kó náà kó pèsè iṣẹ́ rere fún wọn. Àwọn tó ń wá admission kan pàṣẹ, kó náà kó pèsè admission fún wọn. Àwọn tó fẹ́ ṣe exam lọ sí another school, another high school, kó náà kó mú wọn pass. Màkàórí kẹsàn-án kẹsìmà. Àwọn tó dẹ̀ ń tajà, tó ń ṣe business, kó lóa kó sọ́ di ńlá, kó náà kó ṣe ọ̀nà gba àwọn èèyàn ní rere. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ọ̀nà àmọ́ ìpátá, Olúwa ṣe ní rere, Olúwa ṣe ní rere. Àwọn tó ń wáṣẹ́, pèsè iṣẹ́ rere fún wọn. Àwọn tó ń wá admission, Olúwa pèsè admission fún wọn. Àwọn tó ń lọ serve, jẹ́ kán lọ láyọ̀, kan dé láyọ̀. Ìsírí kaórí kẹsì orí kẹsìmà káórí. Àwọn tó náà dímọ̀, Olúwa lànà fún wọn. Ìsírí kaórí kẹsì. Àwọn tó ti dín promotion, Olúwa promote wọn. Àwọn tó ń tajà, Olúwa sọjà wọn dé ńlá. Fi àánú bẹ gbogbo àwọn èèyàn yìí wò, mú ìdíwọ́ ìdènà kúrò ní gbogbo ọ̀nà wọn. Gbogbo ọ̀nà tó dí mọ́ wọn, Olúwa là á. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen. Ẹ yá tí gbàdúrà fún àwọn tó ń wọkọ̀, àwọn tó ń wáya, àwọn tí marriage wọn tẹ̀ tí wà lọ́nà tí ìdíwọ́ ìdènà wà, àwọn tó tẹ̀ tí marry sí ayọ̀ sí nínú ìgbéyàwó yẹn, kọ́lọ́run kó tún gbogbo ẹ̀ ṣe, kó gbàkóso ayé wọn. Ó yẹ ẹja sọ di àdúrà. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi àwọn tó ń wọ́ ọkọ lé lọ́wọ́, Olúwa bá pèsè ọkọ rẹ̀ fún ọ. Ọlọ́run rókè gbógun mi, gbogbo ogun tó jẹ́ ọ̀rọ̀ ọkọ wọn kó jẹ́ kán ra ya, Olúwa gbé mi. Ọ̀run dáṣe, ọ̀run dáṣe, ọ̀run dáṣe. Isiri kaori kẹsàntà kórìkẹ jimá kaori kẹsàntà kórìkẹ jimá. Àwọn tí gbéyàwó wà lọ́nà, gbogbo ìdíwọ́ dènà tó yẹ kó ti ṣègbéyàwó, Olúwa gbà dànù. Àwọn tí marriage wọn tiẹ̀ mẹ́rẹ̀, Olúwa tún marriage kọ̀ọ̀kan ṣe lórí òkè yìí. Mú gbogbo owó kù kúrò nínú ìgbéyàwó kọ̀ọ̀kan, sọ ayọ̀ kalẹ̀ sínú ìgbéyàwó kọ̀ọ̀kan. Jẹ́ kí ìṣọ̀kan kó máa jọba nínú ìdílé kọ̀ọ̀kan. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen. Yes, àwọn tó ń ti retí, àwọn tó ti ṣe exam tó ń retí result, àwọn tó ń retí approval ìwé wọn lọ́dọ̀ gbogbo ìjọba ìlú tán lè wà, ẹ̀mí mọ́ gbégbèsè. Ojú wa ò lè dé bíbà, ẹsẹ̀ wa ò lè débẹ̀, ẹ̀mí mọ́ wọ ọbẹ̀ lọ. Níbi tójú wa ò lè dé, tẹ́sẹ̀ wa ò lè dé, tó wa ò lè dé, Olúwa lọ fọhùn, lọ gbé àwọn fáìlì jáde, approve ẹ̀.
Fi lẹ́tà ayọ̀ oníkàkọ́ àwọn tó tẹ̀ ti ṣe exam ní, fi lẹ́tà ayọ̀ lé wọn lọ́wọ́. Tó yìí máa ṣe exam, Olúwa ẹ bá ọjọ́ pass. Àwọn tó ń tẹ̀ ń retí approval, Olúwa ẹ approve ẹ. Jẹ́ kí ayọ̀ wa kún lórí gbogbo àwọn tí orúkọ ń bẹ níbí. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run aláṣepé, Ọlọ́run aláṣepé, Ọlọ́run aláṣepé, wọnú ayé àwọn èèyàn yìí lọ. Màkàórí kẹsìntà, àwọn ọmọ tó ń ṣe, tó ń retí ẹ, tó fẹ́ ṣe, tó fẹ́ write exam ni, fún ọ ní ọgbọ́n àtòyé láti ṣàṣeyọrí. Àwọn tó ti ṣe interview ní, tó ń retí èsì, Olúwa gba èsì ayọ̀ wọn fún wọn, gba ike wọn fún wọn, gba lẹ́tà ayọ̀ fún wọn. Àwọn tó ń retí approval nílùú kí ìlú tí ẹnikẹ́ni lè wà nínú wa, Ọlọ́run lọ́run, Olúwa wọbẹ̀ lọ approve ẹ̀. Àwọn tó lọ fẹ́ ṣe interview, Olúwa darapọ̀ mọ́ wọn. Gbogbo ẹnikẹ́ni tó ti rí ọjọ́ náà, tó fẹ́ dí ọjọ́ náà lọ́wọ́, Olúwa fún ṣòfò dànù. Alágbára tó ní kò ní sáyè kan pass ní ọjọ́ náà, kó tó dọjọ́ náà, Olúwa ẹ run wọn dànù. Ẹ̀mí mímọ́, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run láti pass, Olúwa ẹ gbé wọ ẹnìkọ̀ọ̀kan. Ẹ̀yin la fẹ́ rí ní ọjọ́ náà, Olúwa ẹ farahàn nínú ayé kọ̀ọ̀kan ní ọjọ́ náà. Gba gbogbo ògo, àdúpọ̀pẹ́ ti ṣe. A fẹ́ máa yìn lórí òkè yìí, lórí gbogbo àwọn tá à ń gbàdúrà fún yìí. Olúwa jẹ́rìí ara yín, ògo ni forúkọ yín. Jésù Olúwa wa, amen. Ẹ jẹ́ á gbàdúrà gbogbo àwọn ọmọ tó nílò ìfọwọ́kàn Ọlọ́run. Gbogbo ọkàn òkúta nínú ọkàn, k'Olúwa kó fọ́ wẹ́wẹ́. Ọlọ́run tó ra ọmọ nínàkúnà padà, á ayé àbí Ọlọ́run àlà, Olúwa ẹ bá ra ọkàn ọmọ yìí padà. Gbogbo ọ̀rẹ́ tó ń bá rìn tó jọ gbọ́n sóbì lẹ́nu, Olúwa ẹ pín wọn níyà pẹ̀lú wọn. Olúwa wá ọkàn wọn rí, dá wọn padà, jẹ́ káwọn òbí wọn láyọ̀ lórí wọn. Ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn ọmọ ilé ń lọ́wọ́, ẹ̀yin lẹ́nu ọkàn bá ti jẹ́ lọ́wọ́. Bàbá mi àti Ọlọ́run mi, jọ nínú àánú rẹ̀ wọnú ayé wọn. Ọba tó ra ọmọ nínàkúnà padà tó padà sílé, ẹ dá ọmọ yẹn padà sílé. Ẹ fọ́ gbogbo ọkàn òkúta nínú ọkàn wọn pátápátá. Gbogbo ìwà tó ń wù tínú òbí ò dùn, Olúwa ẹ fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀mí Ọlọ́run alààyè wọnú ayé wọn, fi àánú rà wọ́n padà, fàánú rà wọ́n padà. Á yìn lórí òkè yìí, àgbéyìnga. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú fún gbogbo àwọn òbí, má jà dààmú lórí àwọn èso yìí. Ṣe ra wọn padà sọ́dẹ̀ nígbàlá. Oore ọ̀fẹ́ tẹ́ fi gbà wá là, fi gbà ọmọ yìí là. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa, amen. Yá gbàdúrà fún àwọn tó ń ṣe àìsàn ara tàbí ẹ̀mí. Ọlọ́run ìwòsàn kó wò wọ́n sàn pátápátá. Àfẹ́ kẹ́nikẹ́ni kó máa lọ sọ́sítù. Ọlọ́run ìwòsàn wo àwọn ọmọ yìí sàn pátápátá, pàṣẹ ìwòsàn sínú ayé wọn. Ó yá, ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run ìwòsàn, Ọlọ́run ìwòsàn, Ọlọ́run ìwòsàn, wọnú ayé àwọn ìmọ̀ yìí. Olúwa wò wọ́n sàn pátápátá, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà. Ẹ̀yin lẹni ẹran ara, ẹ̀yin lẹni omi, ẹ̀yin lẹni ẹ̀jẹ̀. Èyí tó bá ti tó nílò láti pààrọ̀, Olúwa ẹ pààrọ̀ ẹ̀. Ìfun wọn ní, ọkàn wọn ní, ohùn wọn ní, ẹ̀mí wọn, gbogbo ohun tó yẹ kẹ́ pààrọ̀ tó ti tó ṣiṣẹ́, Olúwa ẹ pààrọ̀ ẹ̀. Ẹni pàtì lọ́rùn, Ọlọ́run májẹ̀mú, Dr. Jesus, Olúwa ṣe abẹ fáwọn èèyàn yìí. Èyí tó nílò láti tún egungun wọn ṣe, Olúwa ẹ tún ṣe. Egungun àyà ní tẹ̀yìn ní láti orí débi èékánná ẹsẹ̀, Olúwa operate gbogbo àwọn èèyàn yìí. Wò wọ́n sàn, wọ́n sàn, gbà wọ́n là, wọ́n là, ṣiṣẹ́ abẹ fún wọn, ká lè fún wọn ní ẹ̀jẹ̀ Jésù mu, ká lè yàn, ká lè gbé yín ga. Adúpẹ́pẹ́ ti ṣe, ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa, amen, amen. Bá ṣe wí ní etí Ọlọ́run gangan, bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò ṣe nìyẹn. Ètà ní kó lọ tilẹ̀, ètà ní kó wá ti wá. Bá ṣe fi tara gbàdúrà fún wọn, gbogbo wọn la máa gbégbá ọpẹ́ lórí ayé wọn ní orúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ àti lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Amen, amen. In Jesus' name, fire. Praise God. Our Lord is good. Ká tó tẹ̀síwájú láti gbàdúrà sínú omi, bóyá tabára ẹni tó ní ẹ̀gbàdúrà. Ẹjẹ́ ọjà ọkùnrin nínú mútì. Ẹ má dárúkọ ọmọ yẹn o. Ẹ kàn sọ pé ẹ já gbàdúrà, ẹ bá mi gbàdúrà fọmọ báyìí. Ẹ má dárúkọ ẹ o. Hello ma.
Praise the Lord.
Hallelujah.
Mo fẹ́ kẹ́ bá mi gbàdúrà fún ọmọ mi. Ó tún ti bẹ̀rẹ̀ another level nínú ayé ẹ̀ sí máa bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí.
Ẹ bá mi fi àdúrà ràn lọ́wọ́. Kọ́lọ́run bá mi wà pẹ̀lú ẹ̀ bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀. Kọ́lọ́run bá mi ṣíjú àánú wò ó, kó máa rí favour gbà lórúkọ Jésù.
Amen. Ẹ jẹ́ á gbàdúrà ká sọ fọ́lọ́run. Ìgbésẹ̀ tó máa gbé, ìgbésẹ̀ ọ̀tun tó fẹ́ gbé lónìí, kó gbọ́run kó darapọ̀ mọ́. Kíbẹ̀ kó tù ú lára, kó rójú rere ọ̀gá, kó rójú rere ọmọdé, kó rí tàgbà. Gbọ́dọ̀ ṣìwàwù ọgbọ́n Ọlọ́run yọ Ọlọ́run láti ṣe àṣeyọrí, láti jèrè ìdí pàtàkì tọ́lọ́run fi mú lọ síbẹ̀, kó fà nínú ayé ẹ̀, kó dẹ̀ fi iṣẹ́ náà kó fi ṣeré. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, a fi ọmọ yìí lé yín lọ́wọ́. Ẹ̀yin ọba tẹ mú ọmọ yìí débì, ògo mà ní forúkọ yín. Ẹ̀yin ọba tẹ tí pèsè iṣẹ́ rẹ̀ fún, ògo ní forúkọ yín. Ó ṣe é lọ báyìí, ó lè bá mi darapọ̀ mọ́, ṣáájú ẹ̀, wà níwájú, wà lẹ́yìn ẹ̀, wà lọ́wọ́ ọ̀tún lọ, wà lọ́wọ́ òsì. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run tó máa fi mọ̀ wá, Olúwa ẹ gbé wọ̀ ọ́. Olúwa, iṣẹ́ náà jẹ́ kó ṣeré níbẹ̀, má jẹ́ ó kábàámọ̀, má jẹ́ orógun àkóbá àdábá, jẹ́ kó mọ̀ ọ́ ṣe. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ tó máa fi tẹríba fáwọn tó wà níwájú tí èèyàn náà máa fi gbéga, Olúwa ẹ bá mi yọ̀ǹda fún. Jẹ́ra rẹ, àbọ̀ Ọlọ́run kó dájú lórí ẹ̀, ayé ò ní rí ẹ mú, ayé ò ní ṣòro ẹ̀. Àwọn òbí á máa dunnú lórí ẹ̀. Gbogbo tó bá dẹ̀ pa náà kò fi ṣeré o, ò ní fi wá àìsàn, àìsàn ní wọnú ayé ẹ̀ o. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ẹ. Ìgbésẹ̀ tó tún kàn lẹ́yìn tó bẹ̀rẹ̀ iṣẹ́, kọ́lọ́run kó máa tọ́ ẹ sọ́nà. Orúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ta ló tún ní ẹ̀bẹ̀ àdúrà ká tó lọ gbàdúrà sínú omi? Ṣé kò sí? Tó bá ní ìdàgbé ẹ̀bẹ̀ àdúrà, kó yọra ẹ̀ kúrò nínú mute. Hello, ṣé kò sí? Gbàdúrà. Àdúrà wa ti gbà lórí àwọn ẹ lórúkọ tí bàbá, lórúkọ tọmọ. Gbogbo ohun tó ń bẹ nínú ọkàn wa ta ti gbàdúrà fún, ta ti béèrè lọ́wọ́ àwọn yẹn, Ọlọ́run àṣẹ kó fi àṣẹ dáhùn. Ọlọ́run àbọ̀ nílẹ̀ Góṣẹ́nì kó máa dáàbò bo àwọn ọmọ yẹn. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí láti A to Z, ibi gíga làyè yín wà, ibẹ̀ lẹ máa lọ. Ìdùnnú la máa máa rí lórí yín. Mo bu iyọ̀ sínú ìpìlẹ̀ ayé gbogbo ẹ̀yin ọmọ yìí, ìpìlẹ̀ ayé àwọn ọmọ yìí, ẹ gbọ́rọ̀ Olúwa kó máa di adùn. Ìpìlẹ̀ ẹ̀yin ọmọdé àtàgbà, ọkùnrin àtobìnrin, adùn kó wọ ọbẹ̀ lọ. Ẹ ní sun ìkorò jáde mọ́, adùn lẹ́yìn ọmọ wa máa máa sun jáde. Láti àti kékeré àtàgbà, tó wà nílé ọkọ, tó wà nílé àná, ní adùn ní kẹ́ máa sun jáde ní gbogbo ọ̀nà yín. Adùn lẹ máa jẹ́ fún wa. Ẹ ní jẹ́ bànújẹ́ fún wa. Orísun ìbànújẹ́ gbẹ nínú ayé yín. Orísun ìkorò gbẹ nínú ayé, ó gbẹ nínú ayé gbogbo àwọn ọmọ yìí. Látòrí àwọn ọmọ mi bẹ̀rẹ̀ ni nínú ayé ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, ọmọ kan máa ya mọ́ ní ẹ máa sun adùn jáde. Ẹ jẹ́ kí adùn kó máa farahàn nínú ayé yín. Nínú ilé ìwé yín ni, níbi iṣẹ́ ni, nílé ọkọ ni, nídìílé ìyá, nídìílé bàbá, nídìílé àyà náà, ẹ máa sun adùn jáde. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìrújọ́ Ọlọ́run àlà, ẹ máa sun adùn jáde. Àti àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ní adùn ní kẹ́ máa sun jáde lórúkọ tí bàbá, lórúkọ tọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. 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 In Jesus' name, fire. Mo fi omi tó ń bẹ lọ́wọ́ wa ilé Ọlọ́run lọ́wọ́. Agbára Ọlọ́run kó wọ ọbẹ̀ lọ. Àṣẹ gbogbo ìṣe kó wọ ọbẹ̀ lọ. Àṣẹ ìwòsàn kó wọ ọbẹ̀ lọ. Agbára tí ń wó ojútùú sí ohun tó ṣeé ṣe kó wọnú ẹ̀ lọ. Agbára tí àṣẹ ìyanu ẹsẹ̀kẹsẹ̀ kó wọnú ọmọ wa yìí lọ. Ìwọ omi tó ń bẹ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, gbọ́rọ̀ Olúwa, ó yá, gba agbára. Mo bu iyọ̀ sínú omi tó ń bẹ ní ọwọ́ kọ̀ọ̀kan yìí, ó yá, adùn kó wọnú omi yìí lọ. Adùn kó wọnú omi yìí lọ. Iyọ̀ ọ̀run kó wọnú omi kọ̀ọ̀kan lọ. Iyọ̀ Ọlọ́run tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi kó wọnú omi yìí kọ̀ọ̀kan lọ. Bá a ṣe ń mu gbogbo ohun tó lè jẹ́ ìkorò nínú ayé wa náà, ayé àmọ́ wa kó máa di adùn lẹ́sẹ̀kẹsẹ̀. Mo pa á láṣẹ ní gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run. Ó ní kí n máa buyọ̀ sínú ayé wa tó ní lọ. Mo ṣe ń buyọ̀ sínú ayé wa, ayé wa kó di adùn. In the mighty name of Jesus Christ. Ìdílé wa kó di adùn, ayé àmọ́ wa kó di adùn, iṣẹ́ wa kó di adùn, ògo wa kó di adùn. In the name of Jesus Christ. Iná orí pẹpẹ tí ń jó gbogbo irúgbìn òkùnkùn, irúgbìn ìkorò tó ń jorun lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú àwọn ọmọ ọwà yìí lọ. In the name of Jesus Christ. Kó wọnú omi ọwà yìí lọ. In the name of Jesus Christ. Ní ẹsẹ̀kẹsẹ̀ mo pa á láṣẹ ní ibikíbi tí adùn yìí bá ti wọ̀, ìkorò gbẹ dànù níbẹ̀.
Ọmọ tá a bá ti fún ọmọ, gbogbo àìsàn kó gbẹ dànù lẹ́sẹ̀kẹsẹ̀, kí adùn kó wọ ọbẹ̀ lọ. Ṣọ́ọ̀bù tó tẹ̀ tajà, tá a bá ti wú síbẹ̀, adùn kó wọ ọbẹ̀ lọ. Inú ilé wa, tá a bá ti wú sínú ilé wa, gbogbo ìkorò ńbẹ̀ kó máa di adùn in the name of Jesus Christ. Ìṣẹ̀dá wa, tá a bá ti ń bù sí lẹ́sẹ̀kẹsẹ̀, adùn kó wọnú ìṣẹ̀dá wa lọ. Àgọ́ wa kó gbádùn, àìsàn kó jáde, kò ṣeé ṣe kó di àwátì. Bẹ́ẹ̀ ni ó rí o, àṣẹ ọ̀run ti gùn. Gbogbo ọkàn òkúta nínú ọkàn àwọn ọmọ yẹn mi lélẹ̀, tá a bá ti ń fún ọmú, kí gbogbo ọkàn òkúta yẹn kó máa fọ́ tútú, kí ẹ̀mí ìtura, ẹ̀mí ìgbọ́ràn kó wọnú ọkàn wọn lọ. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ ti bàbá, ó ti rí bẹ́ẹ̀ lórúkọ tọmọ, ó ti rí bẹ́ẹ̀ lórúkọ tẹ̀mí mọ́. Nípasẹ̀ omi tó ń bẹ lọ́wọ́ wa, ó yin Ọlọ́run lógo, a ó gbégbá ọpẹ́. In the name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen. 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 In Jesus' name. Fire. Ẹja yọra kúrò nínú mọ́tò ká ṣe ọ̀fẹ́ papọ̀ mọ́. Àdúrà wa ti gbà. Ẹ̀rí lọ̀rọ̀ wa kàn. Gbégbá ọpẹ́. Ẹja yọra kúrò nínú mọ́tò ká ṣe ọ̀fẹ́ papọ̀ níṣọ̀kan. Bóyá oore ọ̀fẹ́.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ẹ̀mọ́ Ọlọ́run,
Ẹ̀mọ́ tọlọ́run tó
Bá wa gbé
ìdàpọ̀ tàwọn mímọ́,
dàpọ̀ tí máa bá wa gbé láti sìn
bí àti àánú tó máa
Gbogbo àwa máa gbé lóluwa láyé àti láéláé.
Àti láéláé. Àmín.
Orúkọ Jésù.
Amen.
Ọ̀rọ̀ náà tọ́lọ̀ ní kí n sẹ́ni láàárọ̀, ẹ jẹ́ á máa kà, ká dẹ̀ máa fi àwọn prayer yẹn ká máa fi gbàdúrà. Bible study náà ní agbára Ọlọ́run, a nílò ọ̀rọ̀ Ọlọ́run, dẹ̀ nílò agbára Ọlọ́run, ó máa ń mú wa dàgbà nínú Ọlọ́run. Olúwa ràn á lọ́wọ́. Ọmọnà wa, èmi àtàwọn ọmọ mi àti
Èmi àtọmọ mi àti ilé mi,
sọ́ọ̀tì ní Ọlọ́run máa jẹ́rìí sí wa, ó máa wà ní ìsinmi káàkiri.
á máa lọ A máa wá lọ́wọ́ Ọlọ́run sì rírí fún mi.
Àtàwọn ọmọ àti ilé mi àti
Ọlọ́run
Olúwa Ọlọ́run lójoojúmọ́.
Yóò jẹ́ rírí fún mi. Rírí gbogbo nǹkan tá a bá dáwọ́ lé lórí àtèmi àti ilé mi wájú Olúwa lọ́run láti wọ́n Olúwa lọ́run.
Àtàwọn ọmọ àti ilé mi àti Ó máa fún wa ní ìsinmi káàkiri, á máa fún wa ní ìsinmi, á sì máa yè lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí.
Ìsinmi wàá sì jèrè ẹgbẹ́ àwọn ọmọ.
Bẹ́ẹ̀ ni ó rí aṣọ tí kò. Hallelujah. Praise God.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah. Amen.
Bless you.
Amen.
Gbogbo alamajọ.